Ìsàlẹ̀ Èkó àwòjọ bí o. Ìsàlẹ̀ Èkó, Ìsàlẹ̀ Èkó àwòjọ bí o. Ìsàlẹ̀ Èkó àwòjọ bí o. Ìsàlẹ̀ Èkó, Ìsàlẹ̀ Èkó àwòjọ bí o. Wọ́n rán ọmọ lóbì àjẹdọ́rùn ayé ṣòro. Wọ́n rán ọmọ lóbì àjẹdọ́rùn ayé ṣòro. Wọ́n ní gbígbẹ lápò, wọ́n fi tútù yẹn lọ wá. Wọ́n mà ní gbígbẹ lápò, wọ́n fi tútù yẹn lọ wá. Ìsàlẹ̀ Èkó Àgàràwú àwùjọ bí o. Ẹ káàbọ̀ yín tèmi. Ẹ bá ti ń bá mi wọlé, ẹ bá mi invite ìyá Àṣàkẹ́, bàbá Àṣàkẹ́ àti Ọlọ́ládèmí Àṣàkẹ́. Mo like ẹ̀ ní wọ́n ti gé etí òun lòun ò gbọ́ ń pa ẹ̀. Òun máa like èèyàn stubborn. Ah. Mo like èèyàn stubborn burúkú burúkú. Ẹ bá mi invite ìyá Àṣàkẹ́, bàbá Àṣàkẹ́ àti Ọlọ́ládèmí Àṣàkẹ́, especially bàbá Àṣàkẹ́ àti ìyá Àṣàkẹ́. Ẹ bá mi invite àwọn méjèèjì kí wọ́n súnmọ́ bíbí ọ̀rọ̀ kàn wọ́n. Yorùbáwùyí, mi ò dá sọ̀rọ̀ yìí láti jọ yìí, ṣùgbọ́n mo fẹ́ dá sí i báyìí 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 báyìí. Mo fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn ti ń go extra mile. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time. Happy weekend o. Mo kí yín, mo kí yín, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Àwọn kan ti bọ́ sí Monday, àwọn kan wà ní weekend. Kábíyèsí Ọlọ́run. Ìsàlẹ̀ Èkó àwùjọ bí o. Ìsàlẹ̀ Èkó, Ìsàlẹ̀ Èkó àwùjọ bí o. Wọ́n rán ọmọ lóbì àjẹdọ́rùn ayé ṣòro. Wọ́n rán ọmọ lóbì àjẹdọ́rùn ayé ṣòro. Wọ́n ní gbígbẹ lápò, wọ́n fi tútù yẹn lọ wá. Wọ́n máa ní gbígbẹ lápò, wọ́n fi tútù yẹn lọ wá. Ìsàlẹ̀ Èkó, Ìsàlẹ̀ Èkó àwòjọ bí o. Bàbá Àṣàkẹ́, ẹ̀gbọ́n mi sà, ọ̀dọ̀ yín ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo rí i pé ọmọ Ìsàlẹ̀ Èkó ni yín. Nickname yín yẹn náà tẹ́ fi ń kọ fújì, mo ti gbàgbé. Bàbá Àṣàkẹ́, ẹ káàbọ̀ sà, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Wọ́n lẹ́yìn lẹ tó Àṣàkẹ́ láti ọdún tí ìyá ẹ ti gbé kalẹ̀. Ìdá òótọ́ ni, ìdá irọ́ ni, èmi ò mọ̀ ń pa ẹ̀. Ṣùgbọ́n a ti rí several people tí wọ́n bọ́ta tọ́lá bíi amọ̀ nìyí. Bẹ́ẹ̀ ni sà, ẹ kú, ẹ kú, ẹ kú ìṣàbíamọ, ẹ kú ìtọ́jú Ahmed, ẹ kú ìre Ahmed. Ẹ rèé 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 rèé, ẹ tú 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 tú. Ahmed dàgbà, ó di Àṣàkẹ́. Ẹ ní about 2 years ago ní Àṣàkẹ́ ò gbé call yín mọ́ sà. Ẹ̀gbọ́n mi, ẹ ní bí 2 years ago ní Àṣàkẹ́ ò ṣẹ̀ṣẹ̀ gbé call yín mọ́. Kò dáa bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ayé ò kí ń kú, wọn kì í kí aláṣekù kú iṣẹ́ sà. Mr Ahmed, Mr Baba Àṣàkẹ́, ayé ò kí ń kí aláṣekù, wọn kì í kí kú iṣẹ́. Ó dáa kéèyàn rí inú kó bí. Ọmọ àlè ló máa ń rínú tí ò kí ń bí. Ọmọ àlè ló tún máa wá ń bínú kọjá àyè. I am not calling you, I am not trying to disrespect you or call you ọmọ àlè sà. Ẹ̀yẹ ẹ̀gbọ́n mi sàlẹ̀ kò tó àlè o, tó àlè o. Ìsàlẹ̀ Èkó àwùjọ bí o. Mo like orin yẹn, Ìsàlẹ̀ Èkó. Ah, wàtí ráwọn màmí ìsàlẹ̀ Èkó tó máa ra gẹ low skin, wọ́n máa ra gẹ wọn low skin, wọ́n ra fi pátì kékeré sí, wọ́n ra gbé tìrìtìrì ní àbí app, wọ́n á gbé síwájú.
Tó bá dẹ̀ wọn bàbá dúdú, wọn máa ṣá nǹkan lọ ni. Ayé wà nísàlẹ̀ Èkó, fàájì wà ń bẹ̀. Ìbà fún gbogbo ẹ̀yin ìyá àti bàbá tẹ́ wà nísàlẹ̀ Èkó, àtẹ̀gbọ́n àtàbúrò nísàlẹ̀ Èkó, Ìdúngọ̀ràn, Wàgàràwú, Elétù Èdìbò, Wọ̀dúmọ̀tà, Bọ̀dé Thomas Martins, Adéníjì Àdèlé, Sùrà Pẹ́tì, wọ everywhere. Tuálẹ̀ o, ọwọ́ méjì fún gbòòrò Island ni mo káwọ́ sókè fún yín. Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi, bàbá Àṣàkẹ́, ayé ò kí ń kí aláṣekù kú iṣẹ́ o. Ayé ò dẹ̀ kí ń kí aládánwò kú iṣẹ́. Tó bá yẹ pé lóòótọ́ ẹ̀yin lẹ tọ́ Àṣàkẹ́, ẹ ti rínú, ẹ ti bí time tó yẹ káṣàkẹ́ tọ́jú yín débì kan, ó stop níbì kan, ẹ padà sà. Bàbá Àṣàkẹ́, ẹ padà wálé. Bàbá Àṣàkẹ́, ẹ padà wálé sà. Kí ni mo sọ fún yín? Ẹ come back home. Ayé ò kí ń bá ládánwò ṣe sà. Bàbá Àṣàkẹ́, ayé ò kí ń bá aládánwò ṣe. Lóòótọ́ ẹ sọ pé ẹ̀yin lẹ rí Àṣàkẹ́, ẹ ti rí Àṣàkẹ́ débì kan, ẹ má jẹ́ kí wọ́n sọ Àṣàkẹ́ di àdánwò mọ́ yín lọ́wọ́. Olórin ni, ó ti ní fame, ó ti wà ń tà. Ǹjẹ́ yín mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, àwọn musicians kan wọ́n wà níbì kan tí wọ́n ń kọ́ kalẹ̀, òun ni next track wọn. Àwọn kan tí wọ́n wò pé Àṣàkẹ́ ti wà lókè. Tuale aṣíwájú, kọba ó pẹ́ o, kábíyèsí o, aṣíwájú, ẹ̀yin ẹ̀ la wà, wọ́n gbé fún ẹ, wọ́n gbà. Tuale bàbá o, tuale tuala, orí ahọ́n ọmọ èèyàn ló wà. Kọba ó pẹ́, kádé ó pẹ́ lórí, kírùkẹ̀rẹ́ pẹ́ lọ́wọ́, orí ahọ́n ọmọ èèyàn ló wà. Kọba kú tèní tọ̀la, ìsàlẹ̀kùn ọmọ èèyàn ló wà. Bàbá Àṣàkẹ́, Àṣàkẹ́ já, ó kàn wá ní pum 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 pum, ó dé gun òkè lọ. Gbogbo èèyàn kan ló fẹ́ bẹ́ẹ̀. Ẹ ti come out, ẹ ti jà fún ẹ̀tọ́ yín, ẹ ti dìde, ẹ ti speak out. Bó tiẹ̀ jẹ́ wípé Àṣàkẹ́ sọ pé òun fún yín láwọn owó kan tó hẹ̀rì mọ̀, òun náà ń try àti defend rẹ̀ pé òun ṣe ó play àwọn maturity kan níbẹ̀. Orin táṣàkẹ́ ṣe tó kọ, mo rí pé àwọn èèyàn ń bú Àṣàkẹ́ pé ó kọrin fún bàbá ẹ̀. Yorùbá ẹ̀ Nàìjíríà, a máa ń fi emotion dá ẹjọ́. A kì í rántí pé ẹ̀hún second person yẹn, a kì í rántí pé èèyàn lòun náà, èèyàn làṣàkẹ́ náà. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó apply senses, tàbí pé àwọn kan advice ẹ̀. Lóòótọ́ ló bọ́ta tó kọrin pé òun ṣe owó kíní kan kíní. Mo láì bó ṣe kọ orin yẹn, ẹ̀rín tí Àṣàkẹ́ ń rín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi wo ẹ̀rín tí Àṣàkẹ́ ń rí dáa tó ń rí ìgbà tó ń kọrin yẹn. Gbogbo ẹni tó ń sunkún kọ́ nínú ẹ̀ bàjẹ́, gbogbo ẹni tó ń rẹ́rìn kọ́ nínú ẹ̀ dùn. Ẹ̀rín yẹn kan, ẹ̀rín tí Àṣàkẹ́ ń rìn yẹn, ó lágbára. Ẹ bá mi power tap lórí show yìí, ẹ bá mi like ẹ, ẹ wá bá mi share ẹ, join community mi tẹ́ bá nífẹ̀ẹ́ nǹkan tí mò ń sọ. Let us teach ourselves some lessons. Let's learn from each other. Bàbá Àṣàkẹ́, drama tẹ́ tí ẹ̀yin, I don't want to say ẹ̀yin I don't want mi ìfẹ́ pé ẹ̀yin nìkan, drama tẹ́ ń fà yìí, àwọn ayé bẹ́ẹ̀ ń fà yẹn, wọ́n ń tẹ̀lé yín o. Bẹ́ẹ̀ ń fà, wọ́n ń tẹ̀lé yín o. Ọmọ bàbá yín fàágùn. Time tí apá bá wá ro yín, tẹ̀mí kọ́ bàbá yín fàágùn mọ́, wọ́n máa bá yín fà já.
Bàbá Àṣàkẹ́, ẹ̀gbọ́n mi sà, tẹ bá ń gbọ́ mi yé dáadáa sẹ́, time tẹ́ ń fagùn nísìn, ayé á máa bá yín fagùn pẹ̀lú ọmọ yín. Ṣùgbọ́n ìgbà tí wọ́n sọ pé ẹ̀ fà á mọ́, wọ́n ready àti fàájà. Gbogbo ohun tẹ́ ń sọ nípa Àṣàkẹ́ nísìn, àwọn kan máa wọ studio fún un. Ó lè má jẹ́ nì, ó lè má jọ́la, ó lè jẹ́ pé 5 years to come, wọ́n á gbé kinní yẹn fún Àṣàkẹ́. Gbogbo owó tó bá wù k'Àṣàkẹ́ wá fún yín lẹ́yìn ìgbà yẹn, owó yẹn ò ní lè ran Ọlọ́run jẹ́ ká rí ìbànújẹ́, kò ní lè ran ìdàkejì ìbànújẹ́ tí Àṣàkẹ́ máa ní sí yín láéláé. Am I making sense? Mo pòwe kan, mo ní túwálè kọ́ bá pẹ́, orí ahọ́n ọmọ èèyàn ló wà. Kọ́ bá kú tèní tọ̀la, ìsàlẹ̀ ẹkùn wọn ló wà. Ayé ò kí ń bá aládánwò ṣe. Ẹ má yẹ kí wọ́n fa Àṣàkẹ́ wálẹ̀ kó má sọ di aládánwò fún yín. Ọmọ yín ni, ẹ máa jèrè ẹ̀, ẹ máa jèrè ẹ̀ gidi. Èmi náà á jèrè tèmi. Gbẹ̀yìn tẹ́ ń wò mí, ẹ̀yin náà á jèrè àwọn ọmọ yín. Nígbà tí oúnjẹ wọn bá délẹ̀, wọn ò ní sọ ọmọ mi di ọ̀tá mi. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Orí ìdúró ni mò ń ṣiṣẹ́, ọmọ mi ò ní jẹ́ lórí ìdùbúlẹ̀. Bàbá Àṣàkẹ́, ẹ má yẹ kí wọ́n dà yín lẹ́rù nù. Orí íńtánẹ́ẹ̀tì tá a wà yìí, gbogbo àlà monetize page wa. Ẹni tí ò monetize page tiẹ̀, òun náà ń push, ó ń ṣọ́nà láti monetize page ẹ̀, and everybody will go extra length láti make sure pé monetization yẹn ó ṣiṣẹ́. People will go extra length to make that monetization work. And what will be your fate? Tó ń bá drag Àṣàkẹ́ débì kan, gbogbo àwọn nǹkan tó máa ń fún àwọn olórin mi, wọ́n máa ń pè wọ́n Grammy àbí kí wọ́n máa ń pè wọ́n contract tó máa ń fún àwọn olórin. Sà, ẹ má bínú sà o, bàbá Àṣàkẹ́, ṣó máa dùn mọ́ yín nú tó bá drag Àṣàkẹ́ débì kan, tó bá ní wọ́n cancel ẹ̀? Báwo lẹ ṣe máa fi sà? Ṣe máa lè wá bọ́ta wípé ọmọ mi Àṣàkẹ́ tẹ̀ ń wò yẹn, bàbá, ẹ lè fi ọwọ́ nu ẹnu fún àwọn ọmọ tá à ń bí iye jò ní wọ́n. Ẹ lè fi ọwọ́ nu ẹnu fún tí ẹ bá tètè padà sà. Wọ́n á gbé ọ̀rọ̀ Àṣàkẹ́ níbì kan tó máa shock yín, tó máa bí yín pé sẹ́yìn lẹ bí Àṣàkẹ́, tẹ́ ẹ̀ ní lè deny mọ́. Àbí lórí títí ayé yìí kọ́, olórin làṣàkẹ́. Bàbá, ẹ má yẹ kó go deeper fún ọmọ yín. Ẹ̀yin lẹ ṣiṣẹ́, ẹ má jèrè ẹ̀. Ẹ má yẹ kí wọ́n go deeper nínú ayé Àṣàkẹ́. Ẹ má tẹ́ Àṣàkẹ́ sórí àtẹ. Ẹ má gbé Àṣàkẹ́ sínú pàǹṣárá fún àwọn tó ń fẹ́ lé ta. Yes, I see. I'm already message here. But the father said he called him for complete 2 years, not picking his call, ma. The only place he get his attention is through social media. Thank you, my love. Mo ti sọ bí ẹ̀ṣẹ̀ wọlé ni. Mo ní bàbá Àṣàkẹ́ sọ pé òun pè fún 2 years, kò gbé call. Social media ni bàbá Àṣàkẹ́ ti gain attention àwọn èèyàn, láti gain attention Àṣàkẹ́. But do you, do I, do we ask ourselves, before that 2 years, kí ni collaboration tó wà láàrin Àṣàkẹ́ àti bàbá ẹ̀?
Ṣáà béèrè lọ́wọ́ ara wa, báwo ni àárín wọn ṣe rí? Bàbá yìí ò sọ pé bàtà Àṣàkẹ́ tó ti blow lòun ò ti gbọ́hùn ẹ̀ mọ́. Ó ní 2 years ago. Tí ò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kúmólú. Tó bá dẹ̀ sí nǹkan tó ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò kí ń ṣe lásán. There might be something behind it. Either bàbá Àṣàkẹ́ ló jẹ̀bi, I don't know. Either Àṣàkẹ́ ló jẹ̀bi, kò ṣojú mi. Either ìyá Àṣàkẹ́ ló sọ fún Àṣàkẹ́ pé má tọ́jú bàbá ẹ̀ mọ́ o, mi ò mọ̀ nípa ẹ̀. But do we ask ourselves, before that 2 years, kí ni relationship tó wà láàrin àwọn méjèèjì? Ṣé bàbá Àṣàkẹ́ ò jẹ nínú owó Àṣàkẹ́ rí rárá? Yes, it's good, wọ́n ti wá sí online, wọ́n ti gain attention àwọn èèyàn, ariwo yẹn ti jáde, but he should just step back. Bàbá Àṣàkẹ́, ẹ back up, sir. Ẹ back up, sir. Ọmọ yín ni, ẹ ti gain attention ẹ nísìn. Ẹ má jẹ́ kí wọ́n sọ, ah, I don't want to mention this guy's name tí bàbá ẹ tà síta. Mo máa sọ̀rọ̀ briefly lórí ẹ̀bẹ̀ tí mi ní go deeper. Ẹ̀yin tẹ́ bá ń follow mi nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀, tẹ́ bá rántí àwọn nǹkan kan tí mo sọ nígbà yẹn, ẹ máa rí i pé gbogbo ẹ̀ ló wá sí ìmúṣẹ nísìn. Èmi ò kí ń ṣe wòlíì, mi ò kí ń ṣe pásítọ̀, mi ò ń ṣàfà. Orí íńtánẹ́ẹ̀tì, ẹni tó fẹ́ kí ayé òun bàjẹ́ finally, kó wá sórí íńtánẹ́ẹ̀tì, kó gbé ọ̀rọ̀ kalẹ̀. Ẹ̀rí ìjọba Làǹdẹ̀ àti kí lórúkọ ẹ̀ àti Bàbá Tí ẹ̀pọ̀ ti lọ kíra wọn, ẹ̀rí bọ́n yẹn so mọ́ra wọn, because Baba T apply sense. Baba T knows when to move, when to stop, and when to reverse. That is just it. Ọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì nìyẹn. You know when to take a stop. Ẹ gbà mí o, yes, íńtánẹ́ẹ̀tì dáa. Ẹ gbà mí o, ẹ gbà mí, íńtánẹ́ẹ̀tì o. Yes, take that step, take the bold step if you will take it. Because unlike me, ó máa rí ẹ, I don't know. Take it if you can take it, but know when to stop. Bàbá Àṣàkẹ́, stop now, sir. Ẹ stop nísìn. Bàbá Àṣàkẹ́, mo hang tí yín síbì kan. Mọ́mí Àṣàkẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ, abiyamọ lẹ́yìn náà. Kóbìnrin tó lè kú òǹlé ọkọ, ó máa ṣe o. Àwọn èèyàn ní orin pé mo dẹ̀ máa ń kọrin dáadáa o. Ìyàwó tẹnìkan kọ̀ sílẹ̀ tó lóun kò sì sílẹ̀, ẹnìkan òun dọ̀bálẹ̀, ó tún níyẹn lòun máa fẹ́. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. Ah, Ọlọ́run ọba, kò síbi tó dùn bí Island. Èkó dùn gan, Èkó ó dùn burúkú burúkú. Mo kí wẹ́ńtẹ́ kí mi, àṣà àti ṣe ẹ káàbọ̀. Mo kẹ́ everybody tó ń kí mi. Wọ́n ní orin ìyàwó tẹ́nìkan kọ̀ sílẹ̀, wọ́n ní ìyá Àṣàkẹ́ ló fi máa lólẹ̀. Bàbá Àṣàkẹ́ ó lọ fẹ́ bọ̀dá wa kan, bọ̀dá tó bọ̀dá wa náà ni wọ́n ní ìsàlẹ̀ ní Island ńbẹ̀ tán kọrin ìyàwó tẹ́nìkan kọ̀ sílẹ̀. Tẹ́ bá mú ọkọ̀ wọn lè kọ sí comment section. Ìyá Àṣàkẹ́, many people will not know what ìyá Àṣàkẹ́ ojú rí kó tó kọ bàbá Àṣàkẹ́ kalẹ̀. Bàbá wọn ní bàbá Àṣàkẹ́ máa ń náwó fún olórin yẹn gẹ́gẹ́ bí olórin ṣe máa ń náwó fún olórin, ló padà fẹ́ ìyá Àṣàkẹ́. So ìyá Àṣàkẹ́ ò rí rárá. Máyọ̀wá tóbi fọlọ́runṣọ́, blocking ni máa jù ẹ́ sí, má wàá distract wa bí kókó bóyá iṣẹ́ kò lórí péjì. Ìyá Àṣàkẹ́ ò rí nǹkan kan rárá rárá. Ó kàn dídì kó ẹrù ẹ̀, ó kàn kó lè bá Àṣàkẹ́. Dey play. Kí ni mo sọ fún yín? Dey play. Many things ló máa Máyọ̀wá Tóbi Fọlọ́runṣọ́, if I see your comment again, I'm gonna block you off this page. Kí Àṣàkẹ́ tó kó ẹrù ẹ̀, kó tó kú òun lè bá Àṣàkẹ́ kò rí anything rárá. Dey play. Many things will happen láàrin ọkọ àtìyàwó tí wọn ò ní sọ sí tí wọn ò ní sọ síta, tí wọn ò ní sọ fún ẹ̀dá Ọlọ́run kankan, táwọn méjèèjì máa fi wọlé sùn. Tẹni tó jẹ̀bi dẹ̀ mọ̀ pé òun jẹ̀bi. Dóòdè àwọn àjẹ̀bí mámọ̀ wà. Oh, Ìyá Àṣàkẹ́ gbọ́wọ́ gbàṣàkẹ́lẹ̀ lọ́dún 3. Ẹ rọra dá ẹjọ́. Omi gbóná lẹ́jọ́, ẹ má yẹ kó dàjò yín. Mi ò kí ń ṣe lọ́ọ̀yà Ìyá Àṣàkẹ́ o. Mi ò ní bí Ìyá Àṣàkẹ́ ṣe lọ tó gbé Àṣàkẹ́ kalẹ̀ lọ́mọ ọdún 3. Mi ò sọ pé ó dáa o. Mi ò sọ pé kò dáa o. Bẹ̀tẹ̀ bá bí kọ́kọ́ kọ́kọ́, ó máa ríro. Tẹ bá bí kọ́kọ́ kọ́kọ́, ẹ pé single mother jókòó, ó máa ríro. Òun náà máa rí tiẹ̀ sọ. Ìyá Àṣàkẹ́, Ọlọ́run ò ní kán yín léyìn ọ̀kan o. Ọlọ́run ò ní kẹ́mi náà léyìn ọ̀kan o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, Ọlọ́run ò ní kán yín léyìn ọ̀kan. Ìyá Àṣàkẹ́, iṣẹ́ abiyamọ dé. Kí ni mo sọ fún yín? Iṣẹ́ abiyamọ dé. Ọlọ́ládé mi Àṣàkẹ́, Mr Money, iṣẹ́ abiyamọ dé lórí ẹ̀. Ọjà yín tó bá yẹ pé ẹ̀ ń jù séjìká tẹ́lẹ̀, lẹ́ ń ṣọrun régéjá régéjá tẹ́ ẹ̀, ọmọ mi ti gòkè. Mo mọ̀ pé Àṣàkẹ́ tó dé yẹn, I know you go don shook eyes for where you no even supposed to shook eye. Àwọn tí wọ́n ń bọ̀ bá Àṣàkẹ́, wọn ò ní làákàyè ni. You don't just judge like that. Ẹ bàbá Àṣàkẹ́ ọkùnrin kìíní kan, no, èyí ò kí ń dá ẹjọ́ ọkọ àtìyàwó bẹ́ẹ̀ yẹn. Ẹ lè bú bàbá Àṣàkẹ́, ẹ lè bú ìyá Àṣàkẹ́. It takes two to tango. Èèyàn kan ò kí ń dá ṣi èrè. Kí ni mo sọ fún yín? It takes two to tango. And ayé tá wà yìí is just like two sides of a coin. Two sides of a coin ní ayé tá wà yìí. Tó bá kọjú kan sí wọ, ó máa kẹ̀yìn kan sí mi. Ìyá Àṣàkẹ́, tó bá gba kẹ́ ẹ bẹ bàbá Àṣàkẹ́, ẹ má wò pé nígbà tí kinní kan ó tó bá gba kẹ́ ẹ bẹ bàbá Àṣàkẹ́, tó bá gba, ó máa ní stage kan tó yẹ pé wàá bẹ àwọn ẹ̀bẹ̀ kan, wàá dẹ̀ máa sunkún kọ́nà. Wàá máa bẹ ẹ̀bẹ̀ kan, àwọn ẹ̀bẹ̀ oríṣiríṣi ló wà tó pé ìyá máa bẹ̀, ìyá dẹ̀ tún máa sunkún kọ́nà. Tó bá gba kẹ́ ẹ bẹ̀bẹ̀, ìyá Àṣàkẹ́, dákun, ẹ bẹ̀bẹ̀. Ẹ wá pe Àṣàkẹ́ sínú ilé, ẹ kì í níbi tó máa ti ń gbọ́, ẹ kì í lóríkì tẹ fi ń kì í, ẹ pè é ní orúkọ tẹ máa ń pè é, torí àwa ìyá sí ọmọ, àgàgà ọmọ ọkùnrin, ẹ má jẹ́ ká tanra wa. Ẹ̀yin obìnrin tẹ wá bí tẹ̀ ń wò mí, ẹ mọ̀, torí wọn bá ta, tó bá tanná kalẹ̀, tó bá tan real light kalẹ̀, àmọ́ bá ṣe máa ń mú wọn wálẹ̀. Ọkọ mi, olówó orí mi, ò ní dààmú. Ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ bàbá ẹ̀, ah, mọ́mí, kíní kan kíní kan, ah, máa para mi sí ẹ lọ, máa sẹ́rí mọ́ ẹ láyà. Ahmed, máa fọ́ orí mọ́ ẹ láyà, máa kú sí ẹ lọ́rùn. Èmi nìyà yẹn jẹ, kò ń ṣe wọ. Ẹ máa sọ fún Àṣàkẹ́ pé gbogbo tó Àṣàkẹ́ bá mọ̀ tó jẹ́ ìyà fún yín nílé bàbá ẹ̀, ọkọ àtìyàwó mi wà tó jẹ́ wípé ìfẹ́ tó wà láàrin wọn bó ṣe rí nì. Ẹ kàn gbọ́ pé ìyá ìwúmà yẹn, ọkọ ẹ like ẹ gan, ó kàn kọ òjijì báyìí, ó kàn kọ ọkọ ẹ lẹ́ni. Ṣó o ti béèrè lọ́wọ́ ara ẹ ohun tó rí nínú ilé yẹn? Ẹlòmíì ò ní orogún lé ọkọ, ẹ̀gbọ́n ọkọ lorogún ẹ̀. Ẹlòmíì ò ní orogún lé ọkọ, àbúrò ọkọ lorogún ẹ̀. Ẹlòmíì ò ní orogún, ìyá tó bí ọkọ gangan gangan ní orogún ẹ̀. Ṣe ti wá ìdí Tí ìyá Àṣàkẹ́ fi gbé Àṣàkẹ́ kalẹ̀ tó fi ya dànù, àbí okó náà ló ń dó tó bẹ́ẹ̀ yẹn? Oh my God, okó lóhùn dó tó bẹ́ẹ̀ yẹn. Ìyá Àṣàkẹ́ mú Àṣàkẹ́ níbi tọ́rọ̀ dé. Ọjà abiyamọ yín yẹn, ẹ fi tara pa yẹn, ẹ tú báyìí, ẹ wá so mọ́nú, ẹ wá bẹ Ahmed, ẹ bẹ níbi tó máa ti ń gbọ́. Ẹ kúnlẹ̀ tó bá ìyá òkèlè kúnlẹ̀ fọmọ ni. Ẹ bẹ níbi tó bá fẹ́ ṣagídí, ẹ so mú, ẹ gèjẹ. Tàbá pé Àṣàkẹ́ lọ sí concert kan, tàbá rí àpá eyín lẹ̀kẹ́, kàmọ́ pé ẹ̀yìn ẹ gèjẹ. Ìyẹn tó bá sọ pé òun ò gbà ní pa àwọn ọmọ wa ti dàgbà, wọ́n ti ga jù wá lọ. Ọlọ́run ò ní gé wọn bọ́lẹ̀. Ìwọ̀n bá lè bá wọn wí mọ́. Ẹ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Íńtánẹ́ẹ̀tì tẹ̀ ń wò yìí, aburú tí íńtánẹ́ẹ̀tì yìí ń ṣe, aburú tí íńtánẹ́ẹ̀tì ń ṣe ó pọ̀ ju ire tí íńtánẹ́ẹ̀tì ń ṣe lọ. Eyín ọ̀kan gbogbo wa ò ní kán. Àṣàkẹ́ nìkan kọ́ lẹ bí o, ṣùgbọ́n ìyá Àṣàkẹ́, bàbá Àṣàkẹ́ láyé ń pè yín sìn. N tó wá máa ṣe fún bàbá ẹ̀, payroll kó fi síbẹ̀ lóṣù, iye báyìí ni mo fẹ́ máa fún yín. Stroke tí bàbá ẹ̀ ní, partial stroke yẹn, kó fly yẹ, owó yẹn wà nílẹ̀. Kó tí èèyàn bá ṣàlọ́ bá ń sọ pé ó rẹ ẹnìkan o, Àṣàkẹ́ ṣáà máa ṣe fún un. Ó lè help ẹni tí kò mọ̀. So if there's anything tí bàbá yẹn bá ti ṣe, kó mójú kú o. Tí ò bá tí wà ń ta agbọ́n yẹn o, Ọlọ́ládé Mr Money, ó ti wà ń ta. Tó bá tó stage kan níbi tẹ́ ń bá lọ yìí, àwọn kan máa sanwó fún newspaper, àwọn kan máa hide sí under wípé èmi náà fẹ́ jáde. Àwọn tí wọn ò mọ̀ wípé kò blow off candle ẹnìkan, kò pa àbẹ́lẹ̀ ẹnìkan, kò ní kí tiẹ̀ kó light. Pípa tó bá pa àbẹ́lẹ̀ ẹnìkan, kò ní kí tiẹ̀ tàn. Àwọn kan ò mọ̀ bẹ́ẹ̀. Wọ́n máa wò pé bọ̀bọ́ yìí tí ò bá wálẹ̀, àwọn ò ní ga. Wọ́n wá bọ́ sábẹ́ ọ̀rọ̀ tẹ̀ ń fà yìí. Wọ́n máa wá sanwó fún bloggers, wọ́n máa sponsor àwọn èèyàn, wọ́n máa sanwó fún newspaper, wọ́n máa sanwó fún radio presenter, newscasters. Tó bá yá, ẹnìkankan ò ní gbé Nàìjíríà, one way traffic ni, wọn ò ní gbé news kankan mọ́. News Àṣàkẹ́, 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 Àṣàkẹ́. Àwọn òyìnbó tó ń lọ kọrin fún nílùú òyìnbó, wọ́n ya wèrè o. Bàbá Àṣàkẹ́, ìyá Àṣàkẹ́, wọ́n sínwín gan-an. Wọ́n lè tó bá ti cancel concert kínní kejì, Ọlọ́run ò ní sọ ọmọ yín dológo àná mọ́ yín lọ́wọ́. Àwọn ọmọ tiwa náà, Ọlọ́run ò ní sọ wọn dológo àná. Tí ó bá ti lógo nínú, Ọlọ́run bá wa fún wọn lógo ayọ̀. Wọn wá ní di ọ̀tá wa, àní fojú sunkún ọmọ. Ọmọ mi tó ń wá on kolos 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 lẹ́nu, ìjà ìyá àti bàbá ni. Tẹ́ bá rí ọmọ mi tó wá on kólókólókólókóló, ìjà ìyá àti bàbá ni. Mo fi ọba tó níyín, mo fi bẹ̀ yín. Ìyá Àṣàkẹ́, calm down. Àwọn tó ń bú yín yẹn, wọ́n mọ̀ ní, wọ́n ò mọ̀ wípé ọmọ ológo mi tẹ́ ń wò lókè báyìí, tó bá ní kí ìyá ẹ̀ wá sọ ohun tó ti là kọ́, wọ́n ti rún ìyá mi ibi tó ti ń tọ́jú bọlé káàkiri. Àṣírí ni mò ń bẹ́ fún yín yìí. You listen, you don't judge people. Obìnrin mi ó ti dókòkò tọ́ nítorí pé ọmọ mi, Ọlọ́run jó ga, Ọlọ́run jó ga, Ọlọ́run jó ga. Ẹ mọ̀ pé obìnrin ò kí ń sinmi. Ẹ mọ̀ lójú ayé, obìnrin ò kí ń sinmi. Tóbìnrin bá tún wá kú tán, obìnrin ò kí ń sinmi. Ẹni kí n ṣáà wò ṣe ṣàlàyé ẹ̀ fún yín ìdí tí obìnrin ò kí ń fi ń sinmi. Tí ọmọ ò bá tì lówó, ìwọ̀n ló máa kọjú dà bàbá mọ́. Ìyá ni most wọn máa ń lọ bá. Màámi ẹ̀dẹ̀ ń wò mí ràn. Màámi, ṣe bẹ́ẹ̀ ṣe ń wò mí, ìṣòwò àdá. Gbogbo àwọn ẹgbẹ́ mi náà ti ń ṣoríire nínú ayé. Màámi ẹ̀dẹ̀ ń wò mí níran. Tó bá yẹ pé mùsùlùmí ni, torútorú ló máa yan náfìlà. Ẹ̀yẹn lọ sílé àáfàá kan tó máa tó bẹ́ǹṣì síta, ẹ káyé obìnrin tẹ́ máa rí ń bẹ̀.
Ẹ wá ka iye ọkùnrin. Tó gé pásítọ̀ ní gbogbo orí òkè ló máa mọ̀. Tó bá yẹ pé oníṣẹ̀ṣe ni, kò sílé oníṣègùn tí ò ní mọ̀. Tó bá ṣe ń rúbọ ló máa ṣe tutù. Oye, kọmọ mi náà lè ga, kọmọ mi náà lè ga. Tọmọ bá tún wá ga tán, á tún lọ báyà. Màámi mi ò gbọdọ̀ wálẹ̀ o. Oh my God. Ẹ mọ yìí tí wọ́n ń pè ní ìyá. Tí ọmọ bá tún ga tán nínú ayé, á tún máa lọ bá màmá ẹ̀. Màámi mi ò gbọdọ̀ wálẹ̀ o. Mo ti ga, mi ò gbọdọ̀ ṣubú o. You can take it. Ẹnìkan tí òun lè gbé fídíò yìí. Take it, use it. I don't care. Use it, please. Màámi mi ò gbọdọ̀ wálẹ̀ o. Ìyá tó máa wá sáré pé ọmọ mi tó ti ga yìí kó má wálẹ̀. Ṣe pé ìyá ló sáré pé kọ́mọ ga? Á tún máa sáré pé ọmọ mi tó ga yìí, ọmọ mi tó ga yìí, ọmọ mi tó ga yìí kó má wálẹ̀. Tọrọ kọ́bọ̀ tí ọmọ tó ń fún ìyá, á tún máa fún àwọn kan tó mọ̀ wípé wọ́n tún ga nínú ayé. Kójúkójú má wò, kó má jábọ́, kó má dẹni àná. A tún máa lára owó tí wọ́n fún ní o, a tún máa haká. Ohun tí wọ́n ń pè ní ìyá. Tí a bá wa tún ṣe wàhálà ìfá, èmi lèmi stop ìyá mi kó má gbàwẹ̀ mọ́. Ní age 73, mo stop ìyá mi pé, "Màámi, kí ló dé? Ẹ má gbàwẹ̀ mọ́." Ah, ọkọ mi, ọkọ mi, ẹ má gbàwẹ̀ mọ́. Àwẹ̀ kí ló dé? Ẹ̀yin lẹ pa Jésù ni. Ẹ má gbàwẹ̀ mọ́. Àwa sá eré yẹn fáá. Ọlọ́run jẹ́ ká bí amọ̀ jẹun ọmọ. Tó bá tún wá dàgbà, tó bá tún wá kú, wọ́n ní ẹni tí kú nísinmi o, ẹni tí kú nísinmi wà láàyè, ẹni tí kú nísinmi. Ìyá tó kú ò nísinmi o. Kí ni mo sọ fún yín? Ìyá tó kú kò tún nísinmi. Tí nǹkan bá ṣe mọ pẹ́kẹ́, orí ìyá mi lọ́rùn o, ìyá mi má má sùn o, ẹlẹ́dàá ìyá mi má sùn o, ìyá mi má fi mí lẹ̀ o, ẹlẹ́dàá ìyá mi ṣàánú mi o. Ìyá ò tún nísinmi nù sàárè. Tẹ bá róbìnrin tó fọmọ ẹ lẹ̀ tó sá, 90% single mother tó wà láyé lẹ́nìí, kọ̀rọ̀ ayé yájú kọ̀rọ̀ ọ̀run lọ ni. Many of them orí nǹkan tó yẹ wípé wọn ò ní lè sọ. Many single mother tẹ́ ń wò lẹ́nìí, wọ́n ń gbọ́dọ̀ pé wọn ò ní lè sọ síta. Wọn ò tó bẹ́ẹ̀ tó wọ́n ti bímọ síbẹ̀. Torí wọ́n ṣe kí ni? Wọ́n ti bímọ síbẹ̀. Ìyá Àṣàkẹ́, thank you for keeping quiet. Ẹ ṣé màámi, ẹ ní dààmú. Baby mama Àṣàkẹ́, okú ìfọmọ ènìyàn ṣe, mo kí ẹ, mo kí ẹ. Ohun tí wọ́n ń pè lábíyamọ náà nìyẹn. Mo ka story tiẹ̀ náà, bó ṣe yẹ pàṣàkẹ́ igba dogóje kinní kan kinní kan kinní kan wà tó finish tán tó lóun ò ṣe mọ́. Mo kí ẹ, okú ìfọmọ ènìyàn ṣe. Àtòrí kan ṣe kan lọ́ba Ọlọ́run, àtòrí kan ṣe kan lọ́ba Ọlọ́run. Bóyá torí tiẹ̀, bóyá ìwúre tó ń ṣe, bóyá àsìkò tó tíṣẹ̀dá ẹ̀ máa dúró tiẹ̀ tó máa gbèjà ẹ̀ ló jẹ́ kí Àṣàkẹ́ kẹ́yìn sí bàbá ẹ̀. Bóyá lórí eléyìí ni case máa fi settle. Okó àmúmọ́ra, okó àdúrótì, ṣàṣà lọmọ tán bí nísìn tó máa dúró ti bàbá ọkọ. You are a beautiful lady, very beautiful. Mo rí picture ẹ, ó fine gan. Àti bẹ́sẹ̀ sọ̀rọ̀ síwájú.
Bóyá Ọlọ́run lè lo àsìkò yìí kó parí tó wà láàrin wa àtàṣàkẹ́. Wọnú àjèrè ọmọ ẹ̀, àkọ̀tún á pẹ̀lú fún ẹ, wàá bísùn sí i, wàá bí wàlẹ̀ sí i, ìtò tí bí òní kú. Gbọ́n tó ń wojú Ọlọ́run fọmọ, Ọlọ́run bá wa fún ọlọ́mọ àlùbáríkà. Àwọn tá a ti bí ọlọ́mọ àpàtiwà. Jọ sister mi, minimize interview ẹ. Ṣó ń gbọ́ mi? Ẹ bá mi hashtag ìyàwó Àṣàkẹ́ àbí bébí màmá ẹ ni, ẹ bá mi hashtag ẹ. Minimize interview ẹ, kọ́rọ̀ ẹ má dàbí ẹni tá a fẹ́ sun jẹ tẹ́lẹ̀ tó lọ́ọ́ fi epo para. Ṣọlọ́run ìwé ìròyìn àwọn náà lọ bá Professor Pella ńlẹ̀ tọ́ni ẹ̀ ló. Professor, ìgbà wo ni ẹ̀ kí ń ní iṣẹ́ lára? Professor Pella sọ pé jọ Jímọ̀ lòun ò kí ń dé ìhámọ́ra. Ìgbà tó máa pa Professor Pella, ìjọ Jímọ̀ náà yìnbọn pa. Murtala Muhammed, head of state Nigeria nígbà kan, ìjọ Jímọ̀ náà pa òun náà. Wọ́n mọ̀ pé àwọn alágbára nígbà yẹn tán jẹ́ mùsùlùmí, tán bá fẹ́ lọ kí Jímọ̀, wọn ń dè hámọ́ra. Ìjọ Jímọ̀ ló máa sábà pa wọ́n. Sister mi, o ti bímọ f'Àṣàkẹ́ o, gẹ́gẹ́ bó ṣe sọ. Má sọ ohun tó jẹ́ wípé ojú àmà wá ti ọmọ ẹ lọ́jọ́ ọ̀la. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run lágbára gan. Ọlọ́run máa yẹ ká rógun amọ́niṣe ní afàìmọ́niṣe ní àṣenitán bá ní dárò. Irú àdúrà wo nìyẹn? Ọlọ́run fúnra rẹ̀ ní amọ́niṣe ní. Elédùmarè láfàìmọ́niṣe ni tó ò bá tán, ó dẹ̀ máa ṣí ẹ́. Òun náà la ṣe ni tán bá ní dárò. Ọba tó máa ń nàyàn tíyàn máa ń sá di kó má di ọjọ́ ọ̀la. Internet never forget. Kọ́mi máa bèrè lọ pé, ah, mummy, ẹ̀gbọ́n ẹ̀ sọ báyìí pa daddy. Àṣàkẹ́ lè, ó lè ti cheat ẹ gan, ó lè ti ṣèkà fún ẹ gan, ó lè ti dájú ẹ gan, ṣùgbọ́n minimize interview, or if possible, kó má ṣe interview. Má jẹ́ kí àwọn tó bá ṣe interview, àwa máa gbé o. Ah, hey, a máa gbé àti monetize page wa. A máa gbé. Tá a bá wá gbé tó dọ̀là, tọ́mọ ẹ̀ ń bí ẹ́ àwọn pé àwọn kọ́ta ń join tí wọ́n, àwọn á tún kọ̀ tẹ̀, wọ́n á tún join, wọ́n á tún kọ̀ tẹ̀, wọ́n á tún join ẹ̀. Tó di ọ̀la, tọ́mọ ẹ̀ ń bí ẹ pé, "Mummy, ẹgbẹ́ ẹ sọ báyìí pa daddy mi," ẹ bá dẹ̀ bò wọ́n láṣìírí. Àwọn ọmọ tá dẹ̀ ń bí ń sìn, wọ́n burú, wọ́n buyọ̀. Àwọn ọmọ kan wà pé kò sí no matter of ọ̀rọ̀ tó lè sọ fún wọn nípa bàbá wọn, Àṣàkẹ́ ni wọ́n ò gbọ́n pa, wọ́n ti gé etí wọn lọ. Ọmọ tó bá máa nífẹ̀ẹ́ bàbá ẹ̀, àgàgà tó bá jẹ́ pé ọmọ obìnrin lọ́mọ ẹ, dey play ló wà. Ìwọ tó bá bí obìnrin, àwọn ọmọbìnrin yẹn ó máa ń lágbára díẹ̀. Kò sí ẹjọ́ tó lè rò fún wọn. Ẹ bàbá ẹ̀ ò tọ́jú mi, bàbá ẹ̀ tó bá kó obìnrin 50 jọ, tó bá rojọ́ fún wọn pé bàbá yín ó fìyà jẹ mí, wò ó, 48 ló máa kọ́kọ́ ra mọ́tò fún bàbá tó sá lọ síwájú ìwọ ìyá tó tọ́jú ẹ̀. Àṣírí ni mo bẹ́ fún ẹ yẹn. 48 ló máa kọ́kọ́ ra mọ́tò fún bàbá ẹ̀ síwájú ìwọ ìyá tó tọ́jú ẹ̀. Ọmọkùnrin ló máa ń sábà ní àánú ìyá lójú, kì í ṣe ọmọbìnrin. Kékeré ní tọmọbìnrin, ọjọ́ alẹ́ lọmọbìnrin wúlò. Ṣẹ̀pọ̀bìnrin lèmi náà. Sister mi, dẹ́ẹ̀dẹ́ mẹ́ra hàn, ègùn ló sọ̀rọ̀ ló fòwe sí. Àdúrà tiẹ̀ lọ́wọ́ ìwúre ẹni wípé k'Elédùmarè kó jẹ́ ní àárín Àṣàkẹ́ àti bàbá ẹ̀ àti ìyá Àṣàkẹ́ kí ráńtébù padà wà. Tán bá wá yanjú ẹ̀ tán, tẹnu wọn kò tí wọn ò scatter ara wọn bí àwọn family Alọ́ba Mohbad ṣe scatter ara wọn. Gbogbo ẹni tẹ́ bú mi lọ́rọ̀ Mohbad níjọ́ kìíní àná tí mo sọ̀rọ̀, alpha how market e clear. Ojú làgbà máa ń yánu, ojú làgbà máa ń yá, àgbà ò kí ń yánu. Tọmọdé bá dẹ̀ ń gégi nígbó, àgbà ló máa mọbi tó máa wó sí.
Kò sí nǹkan tó máa ń sábà ba ọ̀rọ̀ jẹ́ tayọ pé kẹ́ scatter. Wọ́n ṣe ní things fall apart, fall apart, we must not fall apart. Things fall apart, things ti fall apart nísìn. Ẹ ti wá ń ṣàjọ. Time tẹ bá ń ṣàjọ yẹn, ẹ má jẹ́ kí any one of you, ìyá Àṣàkẹ́, bàbá Àṣàkẹ́, ìyàwó Àṣàkẹ́, including Àṣàkẹ́, Àṣàkẹ́ mọ̀ ń bọ̀ lórí tiẹ̀ o, ẹ má jẹ́ kí any one of you kó ba tó wà nílẹ̀ yìí jẹ́. If possible, ìyàwó Àṣàkẹ́ or baby mama náà pé, okay, I don't want to know, ìyá ọmọ Àṣàkẹ́ or ẹni tó bímọ f'Àṣàkẹ́, I don't know your name, my sister. I would have preferred to mention your name than kí n máa pè ní baby mama or whatsoever. But o tiẹ̀ dúpẹ́, o ṣáà bímọ, adúpẹ́. Tó bá ti ń lọ sọ́dọ̀ ìyá ọkọ ẹ̀, tó bá ti ń bá ìyá ọkọ ẹ̀ sọ̀rọ̀, máa lọ sọ́dọ̀ bàbá ọkọ ẹ̀, máa bá àwọn náà sọ̀rọ̀. Mo fọlọ́run ọba bẹ́ẹ̀, tó bá wà ní ọ̀dọ̀ ìyá ọkọ ẹ̀, tó bá rojọ́ bàbá ọkọ ẹ̀ láti upstairs báyìí tó ga tó báyìí, má má dájọ́ o, má má dájọ́ o. Okó sì wà nídìí máa ló bàbá ọkọ ẹ̀. Kí ni mo sọ fún ẹ? Pọ́nrán sì wà nídìí máa ló bàbá ọkọ ẹ. Ó lè máa rún ìyá ọkọ ẹ níjọ́ kan tí ìyá ọkọ ẹ á padà sọ fún wípé ìyàwó tó bá sí ìyàwó kínní, ìyàwó kínní kan tó gbọ́dọ̀ yẹn náà ló wá sọ fún pé kínní kan, kínní kan, kínní kan, kínní kan, kínní. Torí tí nǹkan bá wọnú nǹkan tán, kò sí téèyàn ò táwọn èèyàn ò lè sọ lọ́rọ̀. Má má dájọ́ o. Tó bá wá dọ́dọ̀ máa ló bàbá ọkọ ẹ, tó bá tó látòkè báyìí, gbígbígbígbígbí tó wá fi gúnlẹ̀ báyìí lórí ọ̀rọ̀ yìí ọkọ ẹ, sister mi, má má dájọ́ o, má dájọ́ o, má jẹ́ kán forí ẹ̀ fàgbọ́n. Ṣáà máa ṣe, "Daddy, ẹ̀ má bínú. Ẹ ọlọ́mọba, ọlọ́mọba wa yanjú tó wà nílẹ̀. Daddy, ẹ̀ má bínú, ẹ má bínú. Mummy, ẹ má bínú. Ọlọ́run bá wa yanjú ẹ̀, Ọlọ́run bá wa yanjú ẹ̀." Ẹ bá mi power tap lórí show yìí. Kò dá o, kò dá o. Tó bá pẹ́ à ń jà bíbí yìí ní nísìn, ẹ ti power tap yẹn á ti wọ 200,000. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn ń gbádùn ẹ̀ àbí ẹ tẹ thumb up lórí ẹ̀? Ẹ bá mi ṣí ẹ̀, kò sí wàhálà. I just want people to learn. Sister mi, ìyàwó Àṣàkẹ́, mámá àdájọ́ o, ò ní ṣẹjọ́ dá. Omi gbóná lẹ́jọ́ kò máa ní dájú ẹ o. Sórí gbogbo àwọn tán sì ń pariwo, "Bàbá Àṣàkẹ́ ó jẹ́ kínní kan, ìyá Àṣàkẹ́." Case study náà ṣe máa padà fọ̀rọ̀ wọn ṣe gbẹ̀yìn. Ogun tó ń ja ẹlòmíì, orí íńtánẹ́ẹ̀tì ló ti kó. Ogun tó ń bá ẹlòmíì fínra ní tọwọ́ tí mo máa ń sọ̀rọ̀ yìí, orí íńtánẹ́ẹ̀tì ló ti ṣàgbákò ẹ̀ níbi ẹjọ́ dídá. Má dájọ́ o, sister mi. Tọ̀ ẹ wá bá mi hashtag Mr Ahmed Ọlọ́ládé mi Àṣàkẹ́. Mi ò mú orin yẹn kọ, àwọn ọmọ mi náà máa ń kọ́. Kí mo ṣàmù Àṣàkẹ́, wọ́n ti gé tì mí lọ. Stand yẹn mo like ẹ̀ bú torí èmi náà burú. Mo bu iyọ̀ bí ṣe dá mọ́ lẹ ṣe ń wò mí, mi ò náìsì kọ́bọ̀. Tí n bá wáìnì mi sì, tí n bá start mi ẹ lọ́wọ́, mo da generator tó ti fa epo parí ni. Tó bá wáìnì mi, tí n bá start. Lọ́ládé mi Àṣàkẹ́, bàbá mi, ò ní dààmú. I love that your name, Ahmed. Ò ní dààmú. Aṣẹ́ni lórí ò ní ṣe ẹ lórí. Ó ti ga, ò ní wálẹ̀. Òkè òkè báyìí lẹ́mú máa ń ru sí. Àṣàkẹ́, òkè òkè ni wàá máa lọ. O ò ní dẹni àná. Àṣàkẹ́, gbọ́ mi dáadáa. Tọ́lọ́run bá ní kí wọ́n lè gé ibi ìfún ẹ, kó lè kàn ẹ́. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú o. Èèyàn ní owó bí tá a wà. Bàbá tó bí ẹ, èmi mọ̀ pé kó tó tó 2 years nísìn, òun pick call wọn. Ó dẹ̀ ti ń reign before that 2 years. Ẹ sì jọ ń sọ̀rọ̀. Wọn ò pé tí ò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kúmólú. Tí ò bá ní tó ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò kí ń dédé ṣẹ́ lásán.
Èmi mọ̀ pé kinní kan ló máa bí kinní kan tó fi pick call má ló daddy ẹ mọ́. Èmi mọ̀ pé kinní kan ni, ṣùgbọ́n dúpẹ́ níjọ́ tí mummy ẹ sọ fún Malo pé Malo, eré tá a jọ ṣe ti doyún. Malo ò kówó fún mummy ẹ pé lọ ṣẹ́ oyún yẹn dànù. Ó gbà á ni tó bá ṣe ẹ, wàá bá flushing toilet lọ. Mo ṣe kò ṣẹ́ o, ò tí ì dọ́dọ̀ àwọn expert ni. Wàá bá o lè wá lọ, o lè reincarnate lọ sọ́dọ̀ ẹlòmíì o, ṣùgbọ́n bẹ̀rẹ̀ kọ́ ló máa bí ẹ. Wàá bá flushing toilet lọ. Ká dúpẹ́ pé má lò kọ oyún sí màmá lọ́wọ́ nígbà tí wọ́n tún wá lóyún ẹ, tí wọ́n bí ẹ kán tó bí ẹ. Má lò ó ṣojú kòkòrò pé wọ́n lọ tọ́jú bọ̀bì kan wá ní àìlọ́ wá olóyún aboyún wá tá máa lo ọlẹ̀ ẹnu ẹ̀. Ẹlòmíì tí wọ́n lóyún ẹ̀ níjọ́ tí wọ́n lóyún ẹ̀, bàbá ẹ̀ fi ó gbé ìyá ẹ̀ ṣùgbọ́n owó, wọ́n yọ ọlẹ̀ ẹnu ìyá, wọ́n gbé ọmọ inú ẹ̀ ṣògùn owó. Ọmọ tó máa lókìkí, àwọn míì ti rí láti inú oyún. Má ló ń kọrin nígbà yẹn, wọn ò yọ oyún ẹ nínú ìyá ẹ kán fi ṣògùn òkìkí. Ṣe pé tí má ló náà tọpẹ́, ó tó kó dúpẹ́ lọ́wọ́ má ló. Tàbá wá rí nǹkan tí bàbá ẹ ti ṣe fún ẹ ní kọ́nà, àbó gbọ́ nǹkan kan nípa wọn pé kinní kan náà sọ pé bàbá mi ṣe, àbí wọ́n fún ara ẹ lórí, àbí bàbá ẹ ń jayé jù. Torí mo rí níbì kan téèyàn kan sọ pé olóòfun ní kinní kan, kọ́lé kan fún òfun lówó kan, ó ń jayé. Àwọn kan sọ pé bàbá ń gbólóṣó ẹ yóò gbé e. Àṣàkẹ́, jẹ́ kó gbé e. Ohun tọ́lọ́run dà sí ẹ lágbádá nìyẹn, wàá yàn. Tó bá rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, Àṣàkẹ́, ohun tọ́lọ́run dà sí ẹ lágbádá nìyẹn. Ò ní yan kẹ̀ẹ́ta ń bí ẹ, ó máa yan. Ìdájọ́ ẹ̀ ò dẹ̀ sí lọ́wọ́ ẹ̀. Wàá máa pè ní bàbá mi, ṣé n tẹ́ ń ṣe ìdá? O tún lè pè pé ṣé tó o tún lè là ẹ́ nígbà tí bàbá mi sọ pé má ló máa ṣe bẹ́ẹ̀ o, bàbá mi ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìdájọ́ àwọn òbí wa kò sí lọ́wọ́ wa. Gbogbo tó bá wùn kó ṣe, má ló àmọ́ ní má ló. Àṣàkẹ́, jọ bàbá mi, ó ti wà lókè, ó ò ní dẹni ilẹ̀ láéláé. Make sure wípé bàbá yìí, jẹ́ kí wọ́n rí good treatment. Bó ṣe rẹ̀ wọ́n yìí, tó kò fẹ́ fly wọn out ni, fly wọn abroad. Ṣó fẹ́ ṣayé? Jẹ́ ó ṣayé. Àṣàkẹ́, jẹ́ kí bàbá ẹ̀ jayé. Ó fẹ́ gbólóṣó, jẹ́ ó gbé. Ìyá ẹ̀ ló lè rí kọ́kùnrin gbé. Ẹ ti ibi táwọn obìnrin títí wá ti bá wa. Àṣàkẹ́ lè mọ girlfriend bàbá ẹ̀ o, ó lè mọ girlfriend mẹ́fà tí bàbá ẹ̀ ń fẹ́. Tó bá mọ boyfriend ìyá ẹ̀ kínní, àtẹni pé ìyá àti bàbá ò jọ sí mọ́, tó bá ṣe mistake rí ọkùnrin míì, igi mú Àṣàkẹ́ bó ṣe máa wà lókè ni, ó máa ran mú ni bí umbrella. Tó fẹ́ gbé, tí ó gbé e, ṣàjẹ́ máa sọ fún mi kó máa lọ rà dáàbòbò. Tó bá ṣe pé ó ń ṣe bẹ́ẹ̀, máa fún lówó oúnjẹ, máa tọ́jú ẹ̀, máa wò pé àwọn sacrifice oríṣiríṣi kan wà tó yẹ pé bàbá yìí ti ṣe fún ẹ nígbà tó tí ò tiẹ̀ mọ̀ kó máa jẹ́ Àṣàkẹ́. O ò lè mọ ibi tí bàbá yìí tó ti sá lọ lótorí tiẹ̀. Jọ tó lọ yá owó lọ́wọ́ ọ̀rẹ́ tó mọ̀ pé ó máa gàn án, ọ̀rẹ́ ẹlẹ́gàn, ṣùgbọ́n kó lè bá a jẹun, á lọ yá owó lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ tó mọ̀ pé ó máa gàn án lọ́jọ́ ọ̀la. Àṣàkẹ́, tọ́jú ẹ̀, ṣe dáadáa sí i. Àgbàdua kan kú nísìn tó lódì wọn bá ṣe pẹ́kẹ́, ṣó ò ní pa màálù ṣùkán tó wáá lọ, jẹ́ kán jẹ wọn mọ́ sí ẹnu wọn.
Kì í ṣe pé máa pàfà, ẹ máa pe kinní kan, ẹ bá mi ṣàdúrà. No, tọ́jú ẹ̀ lásìkò tó wà yìí. Fly ẹ abroad. Tó pé hospital ó wà ní Nàìjíríà tó fẹ́ lò náà, ẹ lò ó. Two share up. Jẹ́ kó gbọ́ bàbá Àṣàkẹ́ tún lo face cap. You can never tell. Olórin ni bàbá Àṣàkẹ́. O ò lè mọ̀ bí ògo tẹríba fògo ni. Ògo máa ń tẹríba fún ògo. Àwọn ọlọ́gbọ́n náà máa yé. Many of you tẹ́ ẹ̀ ń ṣe falafalafalafala nínú ayé nísìn, ẹ ti di doctor, ti di lawyer, ti di kíní, kò fẹ́ ráwọn òbí ẹ mọ́. Many of them, ògo tí wọ́n ló tẹríba, ògo tí wọ́n tẹríba fògo tiẹ̀ ni. Má yẹ kán lo religion fi tàn ẹ́ o. Ẹ̀mí máa ń tẹríba fún ẹ̀mí. Ojújojú lọ, èèyàn ju èèyàn lọ, ògo ju ògo lọ. Olórin ni máa lò. Ayé àwọn Musibau Alani ní Lagos Island, àgbọ̀n máa ló mọ́ o. Àmọ́ Àṣàkẹ́ blow. Olórin ni bàbá Mohbad. Ta ló gbórin bàbá Mohbad? Àmọ́ Mohbad blow. Àfikún yọ Mohbad. Ọlọ́run tí ò wá ṣe tiẹ̀ bíi ti Mohbad. Tọ́jú bàbá ẹ̀. Tó bá wá ń tọ́jú bàbá ẹ̀ lọ́wọ́, má gbàgbé àbíamọ tó gbé ẹ sínú fóṣù 9. Àìmọye obìnrin tí pásítọ̀ ti bá sùn níbi tó bá ju ọmọ lọ, táàfáà ti kù mọ́lẹ̀ níbi tó bá ju ọmọ lọ, tí babaláwo ti bá sùn níbi tó bá ju ọmọ lọ, obìnrin míì ti gbẹ́bọ lóru ní òhò. Má ṣe o. Kòkòrò jẹ́ kí n gbádùn òbí tó gbó. Ikú ò jẹ́ kí n gbádùn ìyá tó bí mi lọ́mọ. According to ìtàn tí ìyá mi sọ fún mi, pípa tó máa ń bí mi, tí máa ń lọ, tí máa ń bọ̀, tí máa ń lọ, tí máa ń bọ̀. Gbajúmọ̀ nìyá mi lókè àárín. Òun náà ní change díẹ̀ lọ́wọ́. Àwọn tó bá jẹ́ ará àga Olùsì, wọ́n máa mọ̀ ìyá mi. Bí tí ìyá mi jẹ́ gbajúmọ̀ dé, kí lè bá a dúró ṣe ayé. Wọ́n ní kí ìyá mi lọ ṣa tòmátòsì nílẹ̀ẹ́lẹ̀, kó lọ síbi tí wọ́n ti ń ta ata, kó má fowó ra ata, kó ṣa tàtàṣé, kó ṣa tàtà, kó ṣa tòmátòsì, kó ṣa rodo nílẹ̀ẹ́lẹ̀ láàrin ìjà, kí má bàa kú. Má ṣe o. She did it. Lẹ́nìí, ikú ti já nítàn mọ́. Tó yẹ kí ikú parú ìyá bẹ́ẹ̀. Wo tó mú gbajúmọ̀, tó gbé gbajúmọ̀ tì. Torí kí má máa ṣe àlọ́bọ̀. Obi tí ìyá mi hàn gbajúmọ̀ sí. Ṣó yẹ kí kó pa ìyá mi? Tán ní ìyá mi. Kábíyèsí Ọlọ́run. Àṣàkẹ́, wo bí ìyá tèmi ẹ tó wà ní Lagos, ìyá mi pọ́n dàbí ọ̀lẹ̀lẹ̀ ni.
Ó rówó ṣe gbajúmọ̀, ṣùgbọ́n ọmọ yìí, bó ṣe ń bi ló ń kú, ló ń padà, ló ń kú, ló ń padà, ló ń kú, ló ń padà. Báwo ni ò ṣe ní lọ mọ́? Wọ́n ní kó lọ ṣa ata láàrin ọjà. Kì í ṣe pé ìsìnlẹ̀ pé ata ò lè rata ńlẹ̀lẹ̀. Ọjà Gorodomu kan náà ni tó wà lẹ́kọ̀ọ́. Ibẹ̀ nìyá mi ti lọ ṣa ata. Ó lóun wá ń ṣa ata yẹn lọ́wọ́. Tó bá rí ẹni tó jẹ́ olówó, tó jẹ́ gbajúmọ̀, wàá mọ̀ ọ́, wàá mọ̀ ọ́ pé ìyàwó kí ló dé wàá ṣata. Ó lẹ́nìkan wàá pè òun lára àwọn ìyá yẹn pé, "Arábìnrin, wá kó àwọn ata yìí." Ṣé pẹ́pẹ́ fẹ́ ṣèyàn láàánú? Wọ́n níbi tí ìyá mi ti lọ ṣata, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ níbẹ̀. Kábíyèsí Ọlọ́run. Wọ́n ní kò gbọ́dọ̀ sọ̀rọ̀ tó máa fi ṣata tán. Mi ní go deeper láàrin ibẹ̀ yẹn mọ́. Wọ́n ní tí ìyá mi bá délé, kò gbọ́dọ̀ lọ ata yẹn nínú ẹ̀rọ, kò gbọ́dọ̀ lọ nínú blender. Mi mọ̀ bí blender wà ń gbà yẹn. Kábíyèsí Ọlọ́run. Wọ́n ní kó dà sórí ọlọ, kó fọwọ́ lọ ni. Tó bá wá fọwọ́ lọ tán, tó sè lọ́bẹ̀, tó sè bó ṣe ní kó sè é, wọ́n ní kò gbọ́dọ̀ fọwọ́ kó jẹ. Wọ́n lẹ́nu ni kó fi kó jẹ báyìí bí ajá. Ìyá mi ṣe torí kí n lè ráyè ṣe. Ó wà nù oyún. Tí ìyá mi bá lóyún oṣù kan, wọn ní ìdá ti sọ fún ìwà ti mọ̀. Ikùn ní gbọ̀rọ̀gbọ̀rọ̀ yìí kan wá ní kó lóyún, kó máa fẹnu kó oúnjẹ jẹ́ ńlẹ̀ẹ́lẹ̀. Ṣé nǹkan ò tẹríba fún nǹkan? Ṣé gbajúmọ̀ ìyá mi ò tẹríba kémi lè bá àgbáyé? Ṣé ìyá mi lè sọ eléyìí síta? Torí àìmọye tó wà nínú sítórì yìí tèmi ò ní lè sọ fún yín síta, tí mo lè má lè bẹ́ẹ̀dá Ọlọ́run kankan sọ, tí mo ń retí pé December tó lọ yìí, mo ní mo máa ṣe grand birthday party kan fún ìyá mi ní April àbí ní July, excuse me, táyé máa gbọ́, tóun máa mọ̀. Ìyá mi máa pọ́dún kan tó jáde láyé ní March 28. A sọ̀rọ̀, kò pé one hour tá a sọ̀rọ̀ tán, ìyá mi kú. Kò pé one, okay, let me say one hour, exactly one hour ni wọ́n pè mí kó ti kú. So kò pé one hour tá a jọ sọ̀rọ̀ tán ló kú lórí fóònù. Àti mo kàn screenshot kìíní yẹn, mo tọ́jú ẹ̀ because ó sì ń ṣe mí ní kàyéfì. Nígbà tí ìyá mi fẹ́ kú, tajọ́ tó ní ó jẹ́ kó máa lọ jàre. Àmì àmì, kí ló ṣẹlẹ̀? Àwọn ìyá tó wọ́n kì í bẹ̀rù, tó wọ́n kì í bẹ̀rù ikú, àwọn ìyá yẹn ni tí ó dẹ̀ fẹ́ ní ọmọ kankan lára. Àwọn tí wọ́n ò ní ọmọ kankan lára o, lásìkò bá ti tó báyìí, òun lọ ní kíní kan kíní kan. Gbogbo yín ni mi bá pè tí mi bá invite yín. Àṣàkẹ́, tọ́jú ìyá ẹ̀. You never can tell the length tó ti go fún wọ láti ráyè ṣe. Òbí máa ń suffer, especially ìyá.
Ìyá máa suffer fún ọmọ láti rí ìfà ayé kó. Ìyá máa ń suffer kọ́mọ lè rí ìfà ayé jẹ ni. Tọ́jú ìyá ẹ̀. Tó bá wá kú òmẹ, baby mama ẹ, bàbá mi, Ọlọ́run bá ń fọrun kẹ́. Á ní tí ẹni tí wà tí ẹ bá jọ ń ṣe, tó bá lọ fẹjọ́ sùn bàbá mi pé ẹnìkan ṣe ẹ o, kíní kan kìnìkan tó jọ rẹ ẹ, bàbá mi máa bí ẹ pé ṣé kò ní nǹkan tó dáa tó ṣe fún ẹ rí? Tó bá ti ṣe tó dáa fún ẹ rí lẹ́ẹ̀kan, ẹyọ kan yẹn ni kó mú kó fi ṣàforíjì fún. Tá bá rí ibi tó ti ṣe ohun tí ò dáa fún ẹ, Àṣàkẹ́, òwúrọ̀ tó ti ṣe tó dáa, kó o fi ṣàforíjì fún. Òun ló lẹ̀ lágàn, òun ló jẹ́ kó mọ̀ wípé àtọ̀ ẹ lè dọmọ. Please, ṣàforíjì fún. Ìwọ ìyàwó náà, má grant interview o, kò má sọ ohun tí ọmọ ẹ máa fi ṣépè fún ẹ lọ́jọ́ ọ̀la pé màámi, kí ló dé tẹ́sọ̀rọ̀ nǹkan báyìí? Ìwọ tó ń wo mi, Àṣàkẹ́ ni ìwọ náà. TikTok. TikTok. Ìwọ tó ń wò mí, Àṣàkẹ́ nìwọ náà. Báwo láàárín ìwọ àtàwọn òbí ẹ? Báwo láàárín ìwọ àti ìyá ẹ? Wọ́n sọ fún ẹ pé àjẹ́ nìyẹ́ àbí? I wish I have much time láti máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Or I wish kí n jẹ́ Nollywood actress, kí n máa wá fi gbèsè ayé mi, story ìgbésí ayé mi, mo kàn lè máa fi ṣe story lọ, kí n máa fi release story ní ojú ní every year, tó dẹ̀ máa jẹ́, tó máa hit, tó máa jẹ́ banger. Ìyá tiẹ̀, wọ́n sọ fún ẹ pé òun ló ń ṣe àbí dey play, wọ́n wá ní kó sá fún un. Pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ tiẹ̀. Ìgbà tí ìyá mi wà láyé, mo máa ní lọ́kàn pé ilé anybody tí n bá dé, tó bá fi lè ríran sí mi pé ìyá mi ló ń ṣe mí, last time tèmi àti ẹ̀ máa sọ̀rọ̀ nìyẹn. Tó bá yẹ pé ìyá mi ló ń ṣe mí, tó bá jẹ́ pé ìyá ẹ̀ ló ń ṣe ẹ́, wọ́n wá ní kó o sá fún un. O torí pójò ń rọ̀ Nàìjíríà, o sá lọ sí Amẹ́ríkà. Ibo lòjò tí kí ń rọ̀? Wáì tó wojú eré ẹ̀? Ìyá ẹ̀ tó ń ṣe ẹ̀ yẹn, wáì tó wojú eré ẹ̀? Wáì tó wá àánú ẹ̀? Wáì tó béèrè fún ẹ̀yọ́nú ẹ̀? Wáì tó máa dùnnú? Ah, ó tẹ̀ máa ń dùnnú, máa ń raṣọ fún o, ṣùgbọ́n ìyá yóò appreciate ni o. Oh, dey play. Kí ni mo sọ fún ẹ? Ọlọ́run tó dá ọmọ, tọmọ bá jáde báyìí, wàá rí i pé níbi ìdodo ọmọ, wàá rí okùn kan, wọ́n máa ń pè ní ìwọ́, àmì máa ń pè ní ibi olubi, tó máa mú ìwọ àti placenta dání sí inú ìyá ẹ̀. Time tó bọ́ta yẹn, okùn kan máa wá sòwò àti ìyá yẹn pọ̀. Tó bá fẹ́ pa ẹ́, tó fẹ́ jẹ́, ó máa pa ẹ́, ó máa jẹ́. Babaláwo tó lè yanjú ẹ̀ ò sí. Wọ́n á yà bẹ́ẹ̀ ni. Pásítọ̀ tó máa ṣe miracle ẹ̀ fún ẹ, àáfàá tó máa ṣe miracle ẹ̀ fún ẹ ò sí. Tí ìyá ẹ̀ bá jẹ́ alágbára, wọ́n á yà bẹ́ẹ̀ ni. Ó lè má lágbára, tó bá lanu, tó bá sọ pé gbogbo tó wà lára wa pátá làṣẹ. Olówó kọ́ bù ẹ́ láṣìírí. Ǹjọ́ tẹ́yìn méjì ń lọ nínú òjò wa àti ẹ̀, tójò ń pa ìwọ, tójò ń pa òun, òun ló gbé ẹ síkùn tó fawọ́ bù ẹ́ tí òjò fi pa ẹ́. Tó bá fìyẹn ṣépèlé ẹ, àgbákò bá ẹ.
Ṣé o mọ̀ wípé abẹ́ ẹ̀ ó ní bó ṣe rí tẹ́lẹ̀? Ìwọ ló dé tó expand ẹ̀. Àwọn ọmọ kan ti wà tó yẹ pé ọmọ olórí babẹ́ jẹ́ ni wọ́n. Orí ní hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ yìí. Tó bá fi jọ̀kúnlẹ̀ bùn ẹ́ lépè, kó tiẹ̀ má ní nǹkan kan, tiẹ̀ bá ẹ̀. Òun ti pọ́ mú ẹ̀ dúró gedegbe báyìí ni. Kí bàbá ẹ̀ tó run kó tó di pọ́ pọ́ǹpù ẹ̀ jáde gbà tó lóyún. Lẹ́yìn tó bí ẹ tó ranjú fa ọyàn fan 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 fan, àgàgà ọmọkùnrin, ọmọ mi àmúyàn báyìí, orí ọyàn máa tàyàn ni. Tó bá fi omi tó jáde ńbẹ̀ nígbà tí òjò bá ń rọ̀, tẹ bá ń fún ọmọ ní ọyàn, á dẹ̀ máa làágùn lórí. Nítorí pé omi ọyàn á máa warm ní time yẹn. Nígbà tójò ń rọ̀, tó tutù mú àwọn èèyàn, òun ló gbé heater sínú ọyàn ẹ̀ tó fún ẹ mu. Tó bá fi bùn ẹ́ lépè, tí ẹ yẹ̀. Nígbà tó òòrùn wá mú hán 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 hán, kí ló ṣe ọmọ yìí? Kí tán ẹ ń gbóná báyìí? Ẹ fún lọ́yàn mu. Tó bá fún ẹ lọ́yàn mu, ọyàn yẹn á tutù, wàá gùnfẹ̀. Ṣé yẹn ò jù pé lọ fún ẹ? Figure eight, kò sóbìnrin tí ò fine. Gbogbo wa la fine. A dúró dáadáa. Lẹ́yìn tá a lóyún yín, ikùn wa fọ́n bíi fèrè. Bàtà bí yín tán, ikùn di jẹ̀gẹ̀jẹ̀gẹ̀. Figure eight di figure six. Ọmọ lẹ́lòmíì bí tó ní àbísínwín. Gbogbo ẹni tí rẹ̀ ń ṣe, kọ́lọ́un bá wa wò wọ́n, kó bá wa wò wọ́n sàn. Ẹni tí rẹ̀ ò ṣe, kó Elédùmarè má fi kàn wá. Tẹ́lòmíì bá ti bímọ báyìí, àbísínwín ló máa bí. Á sínwín láàrin ìgbà tó ṣẹ̀ṣẹ̀ bímọ yẹn. Ó mọ̀ kó wà. Tẹ́tẹ́lòmíì ti lóyún ni ò ti gbádùn ara ẹ̀ mọ́ tó fi bímọ. Onítọ́, eléèbì, oníkọ́, onígbẹ́. Obìnrin mi máa yọ̀ lẹ́ni, iná máa wà lórí ẹ̀. Ah, kábíyèsí Ọlọ́run. Má jẹ́ kẹ́ni kankan tàn. There are more to àárín òbí sí ọmọ. There are more to it, including our fathers. There are a lot of more to it. Please, má jẹ́ kẹ́ni kankan tàn ẹ́. Tó máa sọ pé alágbára nìyá ẹ, ó lẹ́, ó nígbà, ó láwo, ó ní kòkò bàbá aṣáṣun. Béèrè pé báwo ló ṣe máa rí ìyọ́nú ẹ̀. Béèrè pé báwo ni wàá ṣe rí ìyọ́nú ẹ̀. Kí ló lè ṣe fún un? Báwo ló ṣe máa wúre fún ẹ? Wá ṣe. Ẹni tó ní ìyá ò mọ iyì. Ẹni tí ò ní ní kẹ́ wá béèrè lọ́wọ́ ẹ̀. I cry almost every day. Ikú ìyá mi ò tí tán lára mi. But what can we do? Gbogbo agbára jẹ́ tElédùmarè. Tó kù bá reincarnate lóòótọ́, ó wù mí kí ìyá mi reincarnate wá sọ́dọ̀ mi, kí n lóyún kí n bí. She is just irreplaceable. Ìyá mi. Ọmọ mi tó bá ti ní problem báyìí, látó máa máa lá, ìyá ẹ̀ ló máa rí pé ó ń ṣe òun, ìyá ẹ̀ ló máa dé eégún tó máa máa lé káàkiri. Dey play. Kí ni mo sọ fún ẹ? Dey play. Tó bá ti rí ìyá ẹ̀, àwọn tí wọ́n ń ṣe ẹ́, àwọn ti rí wípé o ò ní pẹ́ bọ́ lọ́wọ́ àwọn. Ọ̀nà wo ló wá fi ní bọ́? Pillar tó wà lẹ́yìn náà náà fẹ́ kó lọ kọlù, kó kàn sọ̀rọ̀ sọ sí ẹ náà ni. Kó kàn wọ́n ẹ́ lépè náà ni. Lọ́wọ́ bá tẹ̀, tí ẹ bá yẹ̀ finally, tí ẹ bá ta. Tó bá níṣòro, tó bá ń lálàá rí ìyá ẹ̀, trust me, tó bá lè lọ bá nílé, lọ bá.
Tó o bá pé ibi tó wà jìnnà síbi tó wà, make sure pé o ní data lórí fóònù ẹ̀. Máa pè ní òòrèkóòrè. Hello màámi, ṣé dáadáa ni? Ẹ káàárọ̀, báwo ni? Èmi máa ń pè ìyá mi lórúkọ. Just to tell you how close we were. Má bàa ṣàwàdà, màá tún pè lórúkọ. Ìyàwó bàbá mi. Bàbá mi kú, òun pé mi ló fẹ́. Tó bá ṣe kíní kan tí màá ní kó máa kẹ́rù ẹ̀ kó máa lọ sílé yín o. Àwọn àwàdà bẹ́ẹ̀ yẹn máa bá màmá yín ṣe. Dúró gẹ́gẹ́ bí ọkọ fún un. Obìnrin ní ọkùnrin ní ẹ́, dúró gẹ́gẹ́ bí ọkọ fún ìyá ẹ̀. Bàbá ẹ̀ wà, bàbá ẹ̀ ò sí. Màá sọ fún ìyá mi pé, ṣé o bẹ̀rẹ̀? Tí n bá ní kó kó ẹrù ẹ kó máa lọ sílé bàbá ẹ̀ nísìnyí, sọ pé ilé bàbá tèmi ni mo wà. Ah, ṣé wọ́n á lé mi lé bàbá tèmi náà ni? Wọ́n lé mi lé bàbá tèmi náà. Ọmọ pé bàbá mi ló mú, bàbá mi ló là ẹ́ lójú. Gbogbo àwàdà bẹ́ẹ̀ yẹn, ó máa ń jẹ́ kí inú àwọn ìyá wa dùn. And please, ọ̀nà oríṣiríṣi ni àgbà máa fi ń báyàn. Ìwọ tí ẹjọ́ bá báyìí, tí àgbà bá sọ ìyá ẹ̀ di ẹlẹ́jọ́, má jẹ́ kí ẹjọ́ sú ẹ. Get me right. Táwọn ìyá wa bá ti, àbí kí n sọ, kí n ṣe part two show yìí. Mo ti wọnú ẹ̀mí, mo ti ń sọ̀rọ̀, mo ti ń sọ̀rọ̀ lọ. Ṣé kí n ṣe part two ẹ̀ ní? Àbí ẹ̀yin èèyàn kẹ́ lè lọ sùn? Àsìkò sàárì láwà, kẹ́ àbí sàárì, àbí kí la fẹ́ ṣe kẹ́ lè lọ sùn? Ṣé kí n máa ṣe lọ àbí kí ká máa ṣe ẹ̀fẹ́ sùn ká máa sọ̀rọ̀? Oríṣiríṣi ọ̀nà ni àgbà máa ń gbà báyàn. Àgbà tó máa bá ẹlòmíì, á máa kanra ni. Á máa kanra. Tó bá sọ̀rọ̀ fún báyìí, ara máa máa kán ni. Tó bá ṣe pé irú àgbà bẹ́ẹ̀ ló bá àwọn òbí ẹ̀, any one of them, please, rántí pé ìgbà tó wà nígbà kan ní kékeré, ò ń ṣe tó yẹ kí wọ́n kanra sí. Ìyá ẹ̀ ń jẹun lọ́wọ́, ó dẹ̀ fọ́gbẹ́ fọ́. Ó yẹ kó kanra nígbà yẹn, ṣùgbọ́n kò kanra. Ó gbà bẹ́ẹ̀. A sáré gbóúnjẹ yẹn lẹ̀ jọ̀nà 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 jọ̀nà. A lọ tàǹbà fún ẹ. Ìyá mi á padà sídìí oúnjẹ yẹn. Ìyá mi ò ní lè padà sídìí oúnjẹ yẹn mọ́. Tó bá ṣe pé àgbà ìkanra ló gbé fún àwọn òbí ẹ̀, máa rántí ijọ́ tó ṣe nǹkan tó kan wọ́n lára ní kékeré, tí wọn ò kanra ju ẹ sínú, kọ́nà wọ́n kán fling ẹ dànù sínú kànga. Tó bá wá ṣe pé àgbà tó bá ìyá tiẹ̀, ẹjọ́ ló bá dé, tó bá tẹnu bọ̀rọ̀ bá ṣàmà rojọ́ lọ ni. Ìgbà ló máa rántí ìgbà tó wà ní sisí. A máa ní kíní kan ìgbà táwọn ọṣọ ọlọ́mọge, àwọn ọ̀rọ̀ tó ti kú tó ti rùn. Tó bá yẹ pé àgbà ẹlẹ́jọ́ ló bá òbí ẹ̀, àgàgà àwọn òbí, àgàgà àwọn ìyá wa, please give them attention. Spare your time for them. Call them. Time ẹ fún wọn, jẹ́ kán ro ẹjọ́ tó bá fẹ́ rò. Má wàá sọ di pé máa gbó o. Tó bá ti ń rojọ́, máa dá wọn lóhùn. Máa bá wọn ṣàwàdà. Make them happy. Rántí ìgbà tí ìwọ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa sọ̀rọ̀, tó ń sọ strange language lẹ́nu. Rárá, wọ́n máa dẹ́ ẹ lóhùn gbà yẹn. Ẹ̀hẹ́n, ọkọ mi, mo gbọ́. Ẹ̀hẹ́n. Ọ̀rọ̀ tó ń sọ wọn ò gbọ́ o. But wọ́n máa reply yẹ. Táwọn náà bá wá dàgbà, tó bá wá dẹlẹ́jọ́, má ò pẹ́ lẹ́jọ́. Kí ló dé wá bẹ̀rẹ̀ ẹjọ́ òfò báyìí? Kí ló dé ń rojọ́ ìyà báyìí? Wọ́n ti pé ìwọ náà ti rojọ́ ìyà nígbà kan. Táwọn ò tiẹ̀ gbọ́ language tó ń sọ nígbà yẹn. But wọ́n comply, wọ́n cooperate pẹ̀lú ẹ̀. Ọmọ máa ṣe ẹ ìyá máa ní ọkọ mi, ẹ mo gbọ́, ẹ̀hẹ́n, ẹ o pẹ̀lẹ́, kinní kan.
Rántí ìgbà yẹn, kò fi pay attention sí wọn. Tó bá wá ṣe pé ìyá tiẹ̀, lẹ́yìn ìgbà tó ti dàgbà báyìí, ló bá di tọ́jú bọlé ẹran núrù, gbogbo ọ̀rọ̀ tán pè sí, tán pè sí ládùúgbò ló fẹ́ dá sí. Àgàgà ilé tó wáyé pé àwọn ilé face me I slap you, gbogbo ọ̀rọ̀ níyà tiẹ̀ fẹ́ dá sí. Please give her attention. Má bù, má bù, má pè ṣàkíyèsí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Màámi, kí ló ṣe, kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ bẹ́ẹ̀? With smiling face. Ẹ ṣe fẹ́ control mi ni? Ẹ ṣé mi ẹ̀gbọ́n ni? Ẹ ta ló sọ pé ẹ̀gbọ́n? Ta ló máa ń sọ pé ẹ̀gbọ́n? Ó wà lára yín. Ẹ wá náà, màmí, yẹ ká sọ kinní kan kinní kan. Wọ́n ti pé gbà kan tó wà ní kékeré, kò sọ̀rọ̀ tó máa ń sọ ládùúgbò tó ò ní fẹ́ yọnu sí. Ìyá ẹ̀ ló máa gbá ẹ lẹ́nu gbẹ́nẹ́ sàn. Gbọ̀rọ̀ kọ́ lọmọdé ń dá sí. Làákàyè tí wọ́n fi mọ̀ pé èké tó ń ṣe kiri yẹn kò dáa, òun ló fi sí ẹ lórí. Give them attention. Pé wọ́n ṣàkíyèsí, máa bá wọn sọ̀rọ̀. Ìyá tiẹ̀ wá dàgbà, ìgbẹ́ ni gbúrúgbú, bó ṣe ń ṣu ara ló ń tọ̀ ara. Ibi tágbà dé bá nìyẹn. Má jẹ́ kí ìgbẹ́ ìyá ẹ̀ kó rùn ní imú ẹ̀. Ìgbẹ́ tí ìyá ẹ̀ bá yà, ó dùn mí. Dúpẹ́. Tó máa wò pé tó yẹ pé kódà kí ìyá mi máa yàgbẹ́, kódà ìwà wá kó máa yàgbẹ́. Bẹ́ẹ̀ tí màá sọ pé àwọn òbí ẹ̀dẹ̀gbọ̀n kankan lára, so kò tiẹ̀ dúró fún wa ní stress rárá. In fact, ó dùn mí díẹ̀, ibẹ̀ yẹn dùn mí. Tó bá yẹ pé ìgbẹ́ ìyá tiẹ̀ ń yà, àgbà tó dé, àgbà onígbẹ́ ni, bó ṣe ń yàgbẹ́ ara ló ń tọ̀ ara. Tó bá rí owó láti ra pampers, adult pampers fún, adult diapers, rà fún. Make sure pé òun change ẹ̀ time to time. Tó bá lè gbé sọ́dọ̀, gbé sọ́dọ̀. Tó o bá lè gbé sọ́dọ̀, gba ọmọ ọ̀dọ̀ fún, kó wá fún ọmọ ọ̀dọ̀ yẹn ní wọ́n ni pé jẹ́ kí orí ẹ̀ kó ní epo. Tó o bá ṣe mistake sọ̀rọ̀ sí màámi pé ó mess rẹ̀ up, tí á yẹ̀ mọ́ mi lọ́wọ́. Torí ìgbà tí wọn náà wà ní kékeré, tó ń ṣùgbẹ́, tó ń ṣùtọ̀, ìyá yìí ló ń kó. Tó bá wá gbé ẹlẹ̀ fún nani, ẹ̀yin ni tó máa gbé tí nani bá tọ́, kò ní gbà kí nani fìyà jẹ. Gbogbo ibi tí àgbà bá ti dé bá ẹ, tó bá ti dé bá òbí ẹ, ohun tó bá wù kó lè máa ṣe, my dear, ó ti ṣe nǹkan tó jù bẹ́ẹ̀ yẹn lọ fún nígbà tí wọ́n wà lọ́mọdé. Òun náà kúrò lágbà, ó dọmọdé nìyẹn. Gbogbo ìgbà tó bá lọ síbẹ̀, wẹ̀ fún. Wẹ̀ fún, kàtíkè fún. Tó bá ṣe pé ó sì ń dirun, dirun fún. Tí ò bá dirun mọ́, gẹrun ẹ̀. Tó bá possible, tó bá ní change díẹ̀, pa wọ́n ní paint ní kán bá kán ṣe paint fún. Kó tọ́ èékánná ọwọ́, èékánná ẹsẹ̀, kí wọ́n tọ́ paint sí. Jẹ́ kó máa wà lọ́wọ́ ìyá ẹ̀ every time. Máa bí pé, "Màámi, kí lẹ fẹ́ jẹ? Màámi, kí lẹ need? Màámi, ẹ ti ṣiṣẹ́ ọmọ, ọwọ́ tó ṣẹ́gun sí gbọ́dọ̀ jọ bẹ́ẹ̀ ni. Kí lẹ fẹ́ jẹ?" Gbé lọ fún vacation. Gbé káàkiri. Sọ́dọ̀ ọmọ kékeré. Gbé sínú mọ́tò, gbé wọ store. Jẹ́ kó máa ra wẹ́wẹ́. Gbogbo wẹ́wẹ́ tó bá fẹ́ rà, kó bẹ̀rẹ̀ sí ní rà.
Owó yẹn bá wà lọ́wọ́ ẹ o, Ọlọ́run ní ṣe gbogbo alọ́mọ lásán o. Tí ò bá sí náà, máa bá ìyá yín sọ̀rọ̀. I am not saying all this because ìyá mi ò sí láyé mọ́. Every time tí mo bá rántí pé ìyá mi kú, nǹkan tó máa ń pa mí lẹ́kún ni wípé dìríkà ráìsì kan péré, oúnjẹ mo tí mo expect pé ìyá mi máa jẹ, kò tí ì jẹ dìríkà ráìsì kan bẹ́ẹ̀. Nǹkan tó máa ń bà mí inú jẹ́ nìyẹn. Ṣùgbọ́n inú mi máa ń dùn débi wípé mo gbọ́hùn ìyá mi kò pé 1 hour ló jáde láyé. Gbogbo wọn tó ń ṣàdúrà, Ọlọ́run jẹ́ kíkú káṣẹ́ rere mọ́ wa lọ́wọ́, Ọlọ́run jẹ́ kíkú ká, ṣé ò ń ṣiṣẹ́ rere tẹ́lẹ̀ ní kú ṣe máa káṣẹ́ rere mọ́ ẹ lọ́wọ́? Bí mo ṣe wà nílùú òyìnbó yìí, tí n bá pe màámi lénìí, tó bá mo di ọ̀túnla kí n tó pè, tí mi ò pé lọ́la, ah, kí ló fẹ́ ṣẹlẹ̀ náà? Bóyá mo pẹ́ kúrò níbi iṣẹ́, bóyá mo pẹ́ kí n tó kúrò níbi iṣẹ́, and time ìlú òyìnbó sí Nàìjíríà kò dọ́gba. Bóyá mo pẹ́ kúrò níbi iṣẹ́, àbí bóyá, I don't know, àbí mo pè wọ́n ní network ní ọ̀pá àwọn ìyá yẹn, gbogbo wọ́n á pè wọ́n báyìí, kí fóònù wọn kú gan, wọ́n á ní network ní gbogbo nǹkan náà máa ń pè network. Inú mi máa ń dùn every time tí n bá rántí díẹ̀, torí máa pè ní díẹ̀ ni díẹ̀ tí mo ṣe fún ìyá mi. It's not about owó, mo lè má ní much. I give her total attention. Mi ò jẹ́ kí tó fi jáde láyé, mi ò jẹ́ kí ọ̀rọ̀ òdì ti ẹnu ẹ̀ jáde sí mi. Ah, ìyá mi ò lè bí ẹlòmíì nínú ẹ̀ tẹ́ ń wò mí, màámi. Oh my God. Yeah? Ìyá ayé là gbé. Àwọn tó wọn kì í sọ̀rọ̀ púpọ̀ ni, ṣùgbọ́n tó bá mú ọmọ sọ́wọ́, oh, tí màmí bá tó bá mú ẹ, wàá rò bóyá náà NEPA ló gbé ẹ ni. Bàtí àgbà dé, tí old age dé, kí n tó wá sílùú òyìnbó, every time mo máa ń fi àyè lẹ̀ fún un láti bá sọ̀rọ̀. Mo máa ń wá lọ sílé, mo máa ń wá lé ọkọ mi náà, máa tó wá lọlé. Ìgbà tí mo dé ìlú òyìnbó, mo máa ń pe màmá mi, màmá ń sọ̀rọ̀ 2 hours, 2 good hours. Mo wà lórí fóònù, màá book fóònù, màá book kíní pẹ̀lú ẹ̀ ni, táwọn máa rojọ́, táwọn máa ṣàwàdà. Tí mo fẹ́ jẹ́ kínú ìyá mi dùn nísìn, ah ok, ìyá mi ti kú, mo sọ pé ti kú. Tí mo fẹ́ kínú ìyá mi dùn, tí n bá ti gbé, màá sọ fún àwọn ọmọ mi pé mo fẹ́ tọ́jà. Sọ fún àwọn ọmọ mi pé mo fẹ́ tọ́jà. Hello, ọmọ eégún, bóò ni? Màá wá kí lórí kì ẹ̀, máa ń kìyà mi. Ọmọ eégún méje àpínní méje ọ̀lẹ́lẹ́rú ẹ̀ mẹ́fà ni èmi nìyẹn o. Màá pe orúkọ ẹ̀. Tó bá ti pe orúkọ ẹ̀, àbẹ́ ẹ̀ rárí fín. Èmi ló ń pè lórúkọ. Màá ní ẹ, bí bàbá mi ló fẹ́ ẹ. Bàbá mi dẹ̀ ti kú, ó ti fà á lé mi lọ́wọ́, èmi lọ́kọ ẹ nísìn. Tó bá kọjá yìí ẹ̀, màá ní kó kẹ́rù ẹ̀ kó máa lọ sílé bàbá ẹ̀. Màá máa lọ kinní kan, àgbà mi wà ní, ó lè, ó tó sìn kan ní kí n máa lọ sílé bàbá mi. Wàá máa lọ sílé bàbá ẹ̀ ni. Tinubu bá dẹ̀ bí mi, owó dáórì tí bàbá mi san tó fi fẹ́ ẹ, màá ní káwọn fámìlì ẹ̀ dá padà. Àwọn ọ̀rọ̀ tí mo máa ń bá màmá mi sọ nìyẹn. Tinubu bá bí mi nísìn, owó orí tí bàbá mi san lórí ẹ̀, màá ní kí àwọn fámìlì ẹ̀ kàn dá padà, mo fẹ́ gbà padà. Ah, àbí èmi kinní kan.
Máa gist pẹ̀lú ẹ̀. Gbajúmọ̀ nìyá mi. Èkó ló ti ṣe kékeré dàgbà. Wọ́n lè má bí sẹ́kọ̀ọ́. But if I want her to talk, ọpẹ́lọpẹ́ bàbá mi tó là ẹ́ lójú. Tí ò bá sí bàbá mi ni wọ́n máa ṣàkọlé Èkó. Tí n bá ti sọ bẹ́ẹ̀, mo ti wá ìní. Ah, hey, ẹ máa gbọ́rọ̀ tẹ́lẹ̀ yìí sọ. Èmi gbajúmọ̀ ní mí, ò lọ́bẹ̀rẹ̀ mi nísàlẹ̀ Èkó, ò lọ́bẹ̀rẹ̀ mi ní kíní kan ní ẹ. Ọpẹ́lọpẹ́ bàbá mi lára ẹ̀. Tí ò bá sí bàbá mi ni, o ò lè mọ bó ṣe ń jẹ rice, bó ṣe ń fata jẹ rice. Please. We never can tell their last moment. Make them happy. Please. Ẹ má jẹ́ kọ́rọ̀ wọn sú yín. I am telling you from my own ṣé kí ni wọ́n máa ń pè? Experience. Ara experience mi ni mò ń sọ fún yín. Experience mi. Ẹ má jẹ́ kọ́rọ̀ àwọn ìyá yín sú yín. Make them happy. Not all by money, money, money. Owó ṣe níbẹ̀ ọ̀bẹ gbogbo náà kọ́ lówó. Máa wọ àwàdà tí mo máa ṣe pẹ̀lú, tí mo sọ pé mo máa ṣe pẹ̀lú ìyá mi. Ó ti dòkú nísìn. The next 2 weeks, ó máa pọ́dún kan. Gbogbo time yìí a ṣì ń sọ̀rọ̀. Gbogbo time yìí, tó bá jọ́ tó bá pọ́dún kan, if you are following me, Yorùbáwùyí, wá sórí page mi, mo máa share ọ̀rọ̀ tájọ́ sọ, because I save it. Mo kàn screenshot ẹ̀ because ó yà mí nípa màá mi tayọ sọ̀rọ̀ nísìn, and she was saying it jokingly. Mi mà ti ń lọ nìyẹn, mi ń lọ nìyẹn o. Ah, fẹ́ dùbúlẹ̀ àìsàn fọmọ kankan wo àwọn tó máa ń ṣe èmi kẹ̀ ní irọ́ o, kíní kan jẹ́ kí n máa lọ́jọ́. Màmí, kí ló ṣẹlẹ̀? Yẹ kó complain pé kíní kan kíní kan, wọ́n dẹ̀ ti tọ́, wọ́n ti tọ́jú yín kíní kan. Wo ọmọ mi ní dọ́mọ kankan láàmú o. Á pàdé lẹ́sẹ̀ Jésù. Mi dọ́mọ ẹ̀mí kẹ̀mí ráyè o, because ọmọ à ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, so I thought she was joking. She always say that jokingly, so I thought she was joking as usual. I thought she was joking as usual until when my sister called me, "Ah, aunty mi, aunty mi, mami, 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 kẹ̀kẹ́ ló ṣẹlẹ̀?" I was shaking, shivering. I was like, "Ah, hey, you, ah." Then I check time. Exactly time that ìpè kí ọ̀pẹ ọ̀ ní 1:20. Wọ́n dẹ̀ pé ẹ padà ní 2:20. Twenty time yẹn gangan gangan, kò lé ìṣẹ́jú kan, one hour pé o ti kú. And I know that day will be our last day. I will have fly down. I will have taken the next flight just to kiss her. Kí n kàn wá kiss ẹ̀, kí n kàn fún ní last kiss. But kò sáàyè ẹ̀ mọ́. Ohun tí Elédùmarè fi ju gbogbo wa lọ nìyẹn. Please. If your mother is still breathing, if your father is still alive, oh, exactly your mom, please take care of them. Oh. Tèmi ò bá tiẹ̀ take care ìyá mi, ah, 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 Tèmi yìí, èmi tẹ́ ń wò yìí, tí mi bá take care ìyá mi, ọ̀lẹ ìdí mi. Àní mò ń sọ pé tó pé èèyàn bá tún máa ń dà wá sáyé, kí ìyá mi máa dàbọ̀ kí n tún bí. Tí n bá rí traces pé ìyá mi ní, ah, kábíyèsí Ọlọ́run o, ọmọ náà á gbádùn mi. Because there are some stories tèmi ò ní lè sọ fún yín nípa ọ̀rọ̀ ìyá mi. There are some tí mo fẹ́ sọ fún yín, ṣùgbọ́n tí kò ní sí àyè láti sọ. Ṣé bí wọ́n ṣe lóyún mi ni mo fẹ́ sọ?
Ṣé bí ìyá mi ṣe ń bí mi, tí mò ń lọ, tí mò ń bọ̀, tí mò ń lọ, tí mò ń bọ̀, tí mò ń lọ, tí mò ń bọ̀. There's oh, àwọn àpá kankan wà lára mi. Àwọn àpá kankan wà níbi, wọ́n wà lára mi báyìí. Can you see it? Echo black. Ìgbà tá à ń lọ, tá à ń bọ̀ ni. The mark was given to me. Ọmọ yìí má wá síbí yìí mọ́. Má wá bímọ, má wá bímọ, lọ́bọ̀ mi, gbajúmọ̀ ní mí, má sọ mí délé kìsà. I still come back o, still come meet her, and she still gave birth to me. Wọ́n mi gbà táwọn bí mi. Ojúmọ́ wọn làwa fi ṣe ṣó yìí. Màmá mi nígbà tóun bí mi, tóun tún wá rí i pé ah, ah, ọmọ yìí ló tún wá, ọmọ yìí ló tún wá. Ah, anybody bá ń sọ fún yín pé ẹ àwọn kíní kan láyé àti irọ́ ni gbogbo ẹ̀, pé kò sí nǹkan tó ń jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́, kò sí nǹkan tó ń jẹ́ kíní, irọ́ ni. Àwọn ìyá wa ni wọ́n mọ ìrìn tí wọ́n rìn. I have many marks on me tó yẹ pé ìyá mi nìkan kọ́ ló lè testify sí. Àìmọye èèyàn, ìyá kan, ìyá bá lù tí mi lérò bí wọ́n ṣì wà, eréko làwọn náà wà kẹ́nu sàn. Àwọn náà máa ń testify sí àìmọye àìmọye tó bá ti wá máa fún lápá wá, á tó padà wá. Only God knows why it happens. I don't know. Ọmọ yìí ló tún padà wá now, and she.
To, yi bayani sosai.
Ni ne Badamasi Isiyaka. Badamasi Isiyaka.
Ah, just take care of your parents, please. Take care of your parents, please. I wish on 28th of March, I will be able to tell you more about my mother, the bond between me and my mother, the length she go, àbí she go, àbí she went. Mi ò gbọ́ English yàrá, no English. Láti bí mi, nígbà tó bí mi, àwọn nǹkan tí ò bò, trust me, there are some things that happened then, and luckily for me, wọn ò fi bò, and mo dàgbà, mo dẹ̀ rí many of it. Mo rí ìgbà tàbí ẹ kan, and this is it. So mo dẹ̀ rí. If she can go to that length láti ah, má ṣe. Ikú ya wèrè gan o. Ah, ikú olórí ibú ni ẹ o. Ọlọ́run, ikú ò kan mọ́ ní o. Ikú tó bá mọ̀ pé lórí ibú ni ẹ ni, ò ní pàyà mi. Ọlọ́run tó bá lè máa pa gan, wàá jẹ́ kó tiẹ̀ wọ bí 120. Dó ó dàgbà díẹ̀ náà, ó dàgbà díẹ̀ wàá tẹ̀ kó tiẹ̀ wọ bí 120 àbí bí 140. Ẹ́ ó kàn dẹ̀ wọlé, ó dẹ̀ pa just like that. Ó yẹ kí n sue ẹ sí kóòtù ni. Tó yẹ pé mo rí kóòtù, mo lè gbé wọ kú lọ ni, màá sue ẹ sí kóòtù. Ògún gbọ́. But it is well, because I sọ pé it is not well o. It is well. Adúpẹ́ f'Elédùmarè. Please take care of your parents. Please do. Tí n bá rí èèyàn tó bá tọ́jú òbí ẹ, mo lè fún lépè. It's not like máa wà pé ẹ ṣé àwọn òbí tèmi wá ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn lórí tèmi ni ló bá mú mi tọ́. Wọ́n sọ pé torí pé èmi sọ pé wọ́n ṣe nǹkan báyìí, yìí tí tèmi ni mò ń sọ fún ẹ. Tó bá bi àwọn òbí tiẹ̀ náà dáadáa, wọ́n á sọ àwọn nǹkan tí àwọn náà tí wọ́n ṣe lórí ẹ̀. Yes, àwọn òbí wa, wọ́n máa ń go extra length kọ́mọ tó wá sáyé. Mo fẹ́ kọrin ọmọ kì í pòhùn oyè Òbí ẹni ò ní gbà fún o, ọmọ tó bá yàyà kùyà, ọwọ́ òbí yẹn ló ti wọ́ wá tọ́. Èmi ò gbàgbọ́ because òbí mi try, ọmọ ni ò dúró. Ẹ jẹ́ kí n fún yín ní eléyìí kẹ́ ẹ mú relé. Àgọ́ Ìjàyè Methodist School ni mo lọ ní 70s. Èmi náà ti dàgbà o. Eh? Ah! Àgọ́ Ìjàyè Primary School ni mo lọ ní 70s, ní 70, 77, 78, 78 ní Àgọ́ Ìjàyè Primary, 78, 79 mo lọ sí Àgọ́ Ìjàyè Primary School. Ǹjẹ́ mọ̀ wípé mo máa ń dá ọjọ́ tí mo bá fẹ́ sick? Ah, mami, you are not here. Kí n ṣe kínní ni mo fi fáwọn èèyàn kó máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo máa ń dá ọjọ́ tí mo bá fẹ́ sick. Mo máa sọ fún màmí pé, "Màmí, mo máa sick ní next week o." Ìwọ tí ò bá believe, tó bá mọ àwọn tí wọ́n gbé ọ̀tọ̀, kò béèrè nípa mi. Many of them ah, mọ́mí mi sọ pé àwọn mọ̀ yín, àwọn ọmọ mi wà, ah, Yorùbá wuyì, mọ́mí mi sọ pé àwọn mọ̀ yín, mọ́mí mi sọ pé ẹjọ́ ṣe kékeré ni, mọ́mí mi sọ pé kíní kan kíní kan. Mo gbé Akínjù, agbé Akínjù fẹ́ street lọ́tọ̀. Mo máa ń dá ọjọ́ fún màmá mi pé, "Màmí, mo fẹ́ sick ní next week." Ọjọ́ tí next week yẹn bá pé, lára gbígbóná ti bẹ̀rẹ̀. Oh my goodness. Ṣọmọ tiẹ̀ ti ṣe bẹ́ẹ̀ fún un? Ikú tó pa ìyá mi, ó fọ́ ń bù. You wish your mother still alive. It's okay. Ah, ẹ̀kan nínú wonder ayé là gbé. Ọlọ́run. Kékeré mi fọ́, ó fọ́, I mean, fọ́ọ̀nù oríṣiríṣi ni mo ní ní kékeré. Yes, fọ́ọ̀nù oríṣiríṣi. Kékeré. Mami, mami, mo fẹ́ sick lọ́sẹ̀ tó ń bọ̀ o. Mami, mo fẹ́ sick lọ́túnla. Irú ọmọ owó rèé. And trust me, it will happen. Even mo wọ secondary school gan, mo sì ń dájọ́. Mami àní kí ló dé torí irọ́ ìyá mi ò dẹ̀ fara mọ́. Kudos to àwọn orogún ìyá mi. Ìyá mi tún lórogún. Kudos to them. They all love me. They love me. Àwọn ìyá bàbá mi, they love me. They show love to me. I don't know if they love me, but they show love to me. They always show love to me. Kudos to my mother. Even sometimes I prefer àwọn orogún ìyá mi ju ìyá mi lọ. Because màámi tí bá ti ṣe pálapàla, ó ní àwọn ẹ̀kúlé ọwọ́ ni màámi máa ń pè. Tó bá fi ẹ̀kúlé ọwọ́ sàn ẹ báyìí, ìtọ́ máa fọ́n lẹ́nu ẹ ni. But my father's first wife, ìyá bàbá mi, ah, màámi àgbà, màámi àgbà la máa ń pè wọ́n. Màámi àgbà ò nà mí rí báyìí. Orogún orogún bí a kò bí a kì í kú mọ́ òun lọ́wọ́ ni, kò nà mí rí. Tọ́jú má dẹ̀ tún sùn sí yàrá wọn báyìí, tí n bá jí tọ̀ lóru, màámi àgbà máa lọ yọ ẹran nínú ìṣàsùn tó máa fún mi ni. Wọ́n máa lọ yọ ẹran ní ẹran torí rice náà máa ń ta rice sísè. Ìyá ẹ̀dẹ̀ máa ń dín ọbẹ̀ pẹ̀lú ọbẹ̀. Wọ́n máa lọ yọ, tí n bá sùn sí yàrá wọn, máa lọ yọ ẹran nínú. Tí n bá jí tọ̀, ìyá yẹn, mo like ìyá yẹn, ọlọ́mọ àfọ, òun náà ti kú, ọlọ́mọ àfọ̀run kẹ. Ìyá yẹn máa ń fi búrẹ́dì sábẹ́ pillow. Kábíyèsí, kábíyèsí, ọlọ́ máa ń fi búrẹ́dì sábẹ́ pillow. Tí wọ́n bá sùn yàrá wọn mọ́jú, torí bàbá mi, ọmọ tó bá ti sùn sí yàrá ibi tó máa sùn mọ́jú nìyẹn. Àkí ń gbọ́ wọn pé ẹ wá lọ sùn sí, tó bá sùn sí ibẹ̀ ló máa ti jí láàárọ̀. Ayé dáńgbà yẹn. Tí bá sùn lóru, tí bá jí, màmá mi, mo fẹ́ tọ̀, wọ́n ti ẹ̀dẹ̀ pé inú pò la máa ń tọ̀ sí ṣáá, ike ọ̀dà ni ṣáá tó ti tọ̀ lóru. Ṣọ́ọ̀jẹ̀ búrẹ́dì díẹ̀. Màmí àgbà máa fún mi ní búrẹ́dì àti ẹran inú ọbẹ̀. I could remember, epo á máa ṣàn báyìí, epo gbalagbolo báyìí ni. Ṣùgbọ́n ìyá tó bí mi, tó bá jí lóru, tó bá ní, "Màmí," tó bá ní, "Dùbúlẹ̀," tó bá pẹ́ kó tó dùbúlẹ̀, tó bá sán ẹ ní ẹnu, But I love all of them. May their soul continue to rest in peace, including my father àti gbogbo òkú. Kí ló bá pa gbogbo wọn pọ̀ kẹ́. Tó bẹ́ pòkú dẹ̀ ń padà wá, kó padà wá o, à ń retí wọn. Kó reincarnate wá, kó wá bá wa ṣe. I love you so much. See you guys next time. I am not happy o. No. I am not happy seeing àwọn èèyàn tí wọ́n ń bá ìyá wọn. Ah, Ọlọ́run. Well, it is well. Ọlọ́run ló lágbára lọ́dọ̀. Ẹ ṣé. I love you, bye bye. Love. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o.